Is still legal in Nigeria, and every culture is legal. Same way customary marriage is legal. If Yoruba culture is no longer legal, if Idigi is not legal, it means women marriage is not legal. Women marriage is under culture.
Okay,
So wait, no, so wait.
Papiano.
I've not landed now. So now on this basis, because by culture normally, when a person dies, especially the man, okay, the family of the man, because the man has family, okay, the family of the man, they come to take charge. If the brother of the deceased is huge, is big enough, let me say Adura was like 40 years. Mohbad father cannot be speaking. Adura is the one who will be speaking. Okay? But in this situation, Adura is very young and Mohbad father is still alive. The best person that can come in and stand for Mohbad in the Yoruba culture.
But why is Baba even dragging the property with Wunmi?
So, and just wait, just wait, just wait, just wait, just wait, just wait, please.
Is it his property?
Just please, just wait, just wait.
Ah,
Charlie, listen, listen.
Tolani, na you born Mohbad.
So Mohbad father, this is the
hey.
Na you born Mohbad.
way it's supposed to be. Mohbad father comes in, asks, how many wives does Mohbad have?
May you work hard and come and be eating sand later.
Is there anybody who have a child for Mohbad? Go round, ask his brother, do the research. Check. How many children does Mohbad have? Check all of them in terms of dividing property. And then now, when Baba has finalized, I know how many wives Mohbad have. I know how many children Mohbad have. Okay? Then Baba now, as the head of the family or the Olori Ebi, will now distribute this property to the children of Mohbad, because by themselves they cannot distribute it, or to the wife of Mohbad. Baba will not inherit from himself, but it is his duty to take it and give it to the necessary people. Baba is not taking it for himself. He's taking it to give to his year to stand for Mohbad, to help to share it.
So is it parent that inherit children in Yoruba land? Abi na children go? Is it parent that will inherit children? Abi children or that yeah, or vice versa?
Ṣebí mo dé sọ wọn ní bàbá òkè jogún ọmọ náà, mo dé sọ yẹn náà. Bàbá ò gba àwọn ogún yẹn fún ara tiẹ̀. Ó gbà láti pín ní ẹni sùn náà, ẹni sùn náà.
Ta ló fẹ́ gbà fún? Ó pín fún ta ni fáwọn tí ò support wọn? Kí ló kàn wọ́n lọ́dún jà tó tó yìí?
Ẹni sùn, ẹni sùn, ẹni sùn, ẹni sùn, ẹni sùn, ẹni sùn. When Baba take the property, Baba will look at situation. If the baby belongs to Mohbad, Baba will give it to the baby.
So Baba have to destroy the whole family because he want to take that property láti pín.
This is the position of a man.
Àbí ẹ̀ o mọ̀ pé wọ́n destroy family gbogbo ọmọ ti kẹ̀yìn sí.
Wetin be your
Papiano,
Irú
own?
Àṣà Yorùbá là ń sọ yìí.
property wo ló ń jà fún? Ṣé wọ́n lè lọ ṣiṣẹ́ ni kọ́ lọ sí local government kọ́
Torí ìlàjẹ lọ́dọ̀ tiwa bá ṣe máa ń ṣe nìyẹn.
that property belongs to Liam, only Liam and
lọ wáṣẹ́ ṣe?
It's not automatic. No, it's not automatic.
nobody else.
Nǹkan tẹ́ ń
It's
Okay, Papiano,
gbọ́.
automatic, oh.
what if Mohbad?
No.
Okay, with that traditional marriage,
Traditionally, bó
Ibi tí mistake ti ń bọ̀ nìyẹn.
with that traditional marriage, Papiano, with that traditional marriage, what if Wunmi and Mohbad live in abroad?
Ká ní pé Queen Mother, mo ń bọ̀, Tọ́lání, jẹ́ kí n bá Queen Mother sọ kékeré kan.
Will Baba go and take their property? Àwọn nǹkan ọmọ ọ̀rọ̀ wo nìyẹn?
Tọ́lání, jẹ́ kí n sọ kan fún Queen
Ṣé bàbá ò lè lọ ṣiṣẹ́ ni? Ọmọ ọdún mélòó ni wọ́n?
You go cry tire, Tolani.
Mother, jẹ́ kí n sọ kan fún Queen Mother. Queen Mother,
You go cry tire.
Ọdún mélòó ni wọ́n tẹ̀ ń jà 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 òṣì lórí
I get
Tolani Masuku
ọ̀rọ̀ owó olówó?
ẹni sùn.
Kenny.
Ní Nàìjíríà, a ní three major laws, okay, which regulate the activities we do.
You go cry tire. This thing you are doing to Papa Mohbad, you will taste of it.
We have the English law, we have the Islamic law, and we have the Sharia law. We have the common law too. But under that common law marriage doesn't work in Nigeria. But the other laws affect marriage.
May you walk like an elephant, eat like an ant, Tolani.
If you are married in the English law, let me say Wunmi and Mohbad went to the registry to marry, okay? Automatically, everything that belongs to Mohbad goes to the wife or to the child.
But what if this is 2024?
Listen, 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 listen.
What father?
Go and share your family property,
Marriage tí Wunmi ti marry ló fà á. Wunmi marry
Àwọn wo ló ń jà fún
Tolani.
customary dowry
ogún ọmọ?
Go and share your own property.
náà fi gba Wunmi.
Oh God.
Go and share your own property.
Wọ́n san dowry náà fi gba Wunmi. Wunmi ò lọ sí court. Wunmi doesn't have the English woman power. She has the Yoruba woman power. The English woman have more rights than Yoruba women. About laws. English law is give women more rights than Yoruba law and African law. African law subjugate women. It subjugate women. How about in some culture, ìwọ tó jẹ́ obìnrin fún ara ẹ̀, property nìyẹn, mọ́tò ọmọ ṣí ẹni ọmọ ṣí ẹ fún ọkùnrin.
Okay, but Papariano, if you listen to Baba went on Bukky Jesse's show, Baba was like, acres of land tó wà lọ́wọ́ ẹ̀yìn máa gbà máa fomi ṣàn lọ́wọ́. You are talking about the acres of land that is on Liam's name.
No, Baba, for me, right?
Why is Baba fighting on the property that is on Liam's name?
No, for me, the thing here is this, right?
Tolani cry.
I think
Ṣé bàbá ò ní lọ ṣiṣẹ́ ni?
Tolani cry. Tolani cry. May you born your children and be suffer.
I understand the thing here. That's why I said that the both of them, they need a mediation, and that is why the court, now that they are in the magistrate court, I think after this baby is cleared, after this baby is cleared, a lot of things will be resolved.
May you give birth to your children and be suffering, Tolani. Why are you working for Wunmi? Eh, Tolani? Why are you working for Wunmi? Why can't you work?
Yeah, but Papiano, when Baba was talking about DNA that time, you guys thought it's because of Upai Mohbad, Yabi.
Why are you not looking for a job as well?
You don't know it's because of property.
It's because of
Cry blood, Tolani, be crying.
Motive, motive, bàbá kan ń lò yín ni, bàbá ń lò yín, kò sí motive kankan bẹ̀.
Wunmi dey use you.
Ogún yẹn ni bàbá ṣe ń
Na Wunmi dey use una.
Guys, it will be unfair.
No be una donate 20 million give am that day.
Wunmi to just see her like she doesn't deserve nothing and she's just a housewife.
Ìwọ ẹ̀yin ò kì í dáwó kú. Useless woman.
Don't do it that way. Mohbad wasn't Okay.
Just walking up and down from platform to platform.
They do so many things to make money. Mohbad sings, whatever.
They went through a lot. Tí bàbá gan ò mọ̀, they went through a lot.
We can't
Where did they went through?
How can you be
What did they went through that the father did not go through?
To me, if I want to say, it's not really from Baba. And again, it's not for Wunmi. It's because Wunmi is surrounded by people that cannot give him a good advice.
Like Tolani.
Good advice. Ilé ọkọ la wá wà, ilé ọkọ la wà.
Which time Ogumele ọkọ you dey?
When all this thing started, if Wunmi could have had somebody that is intelligent, that have his interest at hand, there is way they can go
Àwọn wà intelligent, àwọn gbọ̀ngàn.
Eh, No, you no get intelligence. Ìkànnì.
You are not in Nigeria now. And
Ẹ kò matter, it doesn't matter. Ṣé màmá ẹ wà ń bẹ̀? She speak to her mother too every time.
Which yeye mama?
Ẹ̀yin fans Wùmí nìkan mo fẹ́ bá sọ̀rọ̀. Tó bá ṣe fans Wùmí, máa bọ̀. Ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Tó ẹ̀yin ni mo fẹ́ kó yé. Mo fẹ́ mọ nǹkan tó máa kí ni nǹkan yẹn tó máa
Bọ́ ṣé Juicy, Juicy, ìwọ tó wà l'abroad, bóyá traditional marriage ló ṣe o, bóyá o tiẹ̀ ṣe marriage kankan o.
make you feel like people are bullying this girl.
Once you live with your husband for two years, listen, when you once you live with your partner in abroad, once you live with your partner for 2 years, everything that you and your husband work for belong to you 50-50.
I don't think people are bullying this girl. People are just trying to make sure that the right thing
No, Wait, wait, in
If your husband want to leave you. So if your husband
Okay, the father will not ask of anything. The father born the pikin for you. Like Wunmi na Wunmi born Liam for another woman to come and collect.
Bàbá fẹ́ mọ̀ pé yìí kò lè gbarú ẹ̀. Ṣé bàbá ọkọ lè gba ogún ọkọ?
Ṣé ìwọ lè gbarú ẹ̀? Is that not what you said before? Say na because say Baba tutu.
Guys, please don't mute anybody. Ẹ má mute anybody.
You said it's because Baba was tutu. That was why.
Ẹ kàn sọ tẹnu wọn.
Juicy, bí wọ́n ṣe wà yìí, tó bá jẹ́ pé wọ́n pẹ̀lú ọkọ ẹ̀ bẹ́ẹ̀ ṣe struggle tó, ẹ ti sùn sábẹ́ bíríjì, ẹ ti sùn sínú yàrá kan nílùú òyìnbó, ẹ ti struggle. Bí èmi ṣe wà, mí àtọkọ mi àti ṣe wàhálà, àti tàràkà ká tó dúró, ká tó ní fit wa. Tí nǹkan kan bá ṣọkọ mi, kò sí bàbá kankan tí mo lè fún ní ₦1. So ẹ máa nǹkan tẹ́mi ò lè gbà, bàbá kankan tó bá dìde finish ẹ̀ ni.
Do the right That is why you have to do the right thing. Doing the right thing is
Let Baba get a job to respect himself. It is rude. It is rude.
Tolani, go and get a life. Leave Mr. Loba alone. But Mr. Loba gave birth to his children.
I don't care about registry. I don't care about
Leave Mr. Loba alone. Ìyá òfò, olè, pọkọpọkọ.
Say, Tolani, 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 Tolani,
Yeye woman. Leave Mr. Loba alone. Leave Mr. Loba alone. What happened to Mr. Loba visit you?
Just if your husband wants to bring you from Nigeria, if your husband wants to bring you from Nigeria,
Before you start
Tolani, have you not given money to your parents before? Did you not build house for your mother? Why is Baba Mohbad paining you?
For your wife.
Why is Papa Mohbad paining you, Tolani?
Ẹ jẹ́ kí Fèyíkẹ́mi
Why is Papa Mohbad paining you?
Ẹ jẹ́ kí
Did you not give food to your own parents?
Papiano.
Did you not give food to your own parents?
Gbogbo nǹkan tí Bukky tó wúlè gbà èèyàn kọ́kọ́ lè
Tolani, wait, Tolani, ní sùúrù, ní sùúrù,
Ṣé ìwọ lè gbà your voice record? You say Baba because his Baba is a quiet person.
Because of you. You say you to struggle.
Nobody will tolerate it from you.
Ẹ máa struggle láti.
That's what your voice record said.
Mute àwọn èèyàn just like that.
Ika.
Sister Tolani,
Which kind Sister Tolani? Una go sister for una platform.
You know what? Case yìí ó ti dorú júmọ́ àwọn tó fẹ́ dorú júmọ́ lóru lójú. Nǹkan tẹ́mi fẹ́ sọ rèé. I think this topic should be on DNA now. All this topic when nìkan ní right.
Fèyíkẹ́mi, à ń fẹ́ everything kẹ́kọ̀ọ́ ni. Ṣáà sọ
No, I know it's not. Yes, let me talk.
A máa ṣe everything ni sọ yìí tẹ́ máa sọ.
You give me chance.
Ó ti ṣẹ́kù ẹ sọ.
You know, When Juicy is talking now that she didn't do this, she didn't do that, and this is a court case. Court by dájọ́ for we just talk. The way forward ni mi believe pale, so we can talk everything.
Did Michael Jackson not give his mother anything? Did Michael Jackson not give his family anything?
Yes, sọ títí yín.
Eh?
Go on.
Did Michael Jackson not give anything to his family?
Ẹ ṣáà sọ tí I know you are a Wunmi fan now. Ṣáà sọ títí
Wicked people.
Paparano.
Okay, the man go your born pikin come this life go come dash una. Una no let the boy ripe first before una use kayamata take finish his face.
Even Me, Tolani that is talking, nobody know. I'm a man. Nobody know what Wunmi except the one he tells people outside that I am my husband. We have done this, we have done that. I know there will be a shocker in this case. That when you people
Okay, Feyikemi, you wait first. You wait first. Let me put this to Juices. Juices, look at it this way. Okay, You know, people do so many things to make money, right?
Papariano, why will you put only justice for Mohbad team there and put three people of Wunmi there?
Jesus, please unmute. This is to you right now. Right? Because we have to keep it sensible, okay? People do so many things to make money. This is not even about what particular job. I'm a farmer, I'm a tailor. It's not about that work. This is what brings money. All right. So now, just for an example's sake, I'm not saying Wunmi is a drug dealer. Okay. Let's say what Dawa class said about Wunmi, about peddling drugs, peddling balloon, whatever. Let's say that was correct. And she made a lot of money and she supported her husband. Okay. And then her family, that is Mohbad and Wunmi, which is a family. Okay. And then they made it and they made it big. All right. If you just let me say you are Baba Mohbad, you're not aware of this. You see Wunmi as somebody who is in the house, but she go to show with her husband. She know what she doing. Her husband know what she's doing. Her husband want her. Her husband want her. She want her. She want his husband. So sorry, she want her husband. Okay. In fact, you as Justice, at a point you took your son Mohbad away from Wunmi. Your own son still went to Wunmi. Okay. Now, Justice, are you saying that when it comes to appropriate the property of this one, you will not be considerate? You will just, I mean, you just come in and apply full force and say because your son married to her, so everything that belongs to that house or whatever that exists belongs automatically to your son, and you're going to do it however you want. Do you think that is fair enough? To we modern people,
Let her bring evidence.
No, let's be realistic here. Like what I said, nobody is above law.
Let her bring evidence.
When a law is a law is a law. And I've said it very well that if Wunmi could have had somebody that have an interest at heart, people that have wisdom, that have brain, that is advising her, this thing would not have got to this stage. They would have gone to meet Baba. They would have gone to sit together like, okay, let's talk about this thing. If possible, at that place, go, as this is what we do, this is what we do, this money. In fact, I believe with wisdom, it won't go to this stage. They can just do the thing within themselves. I'm very sure of that. But because he's surrounded with fools that don't have an interest.
Don't say that again. Juicy,
Okay, wait, wait, wait.
You are a fool.
take it back.
Yes, you have said it clear. I love it. Wow. Let me look for. I love that. Wow.
Farabalẹ̀. Justice, let's do it this way.
Justice, you are a darling.
Fèyíkẹ́mi, ní sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
You don't know that this lady you are talking to.
Fèyíkẹ́mi, no.
Oh my God, you see, you win my heart today. Ẹ ṣé.
Okay, Justice, let's look at things this way, okay? Let us say, you know, there are so many people in Nigeria that does music, that does movies, that does so many.
Fool ní gbogbo àwọn Wunmi.
Some of them, they even do tailor, all right? But underneath, they do some secretive things that give them a lot of money. Okay, let's say somebody is into music, singing music, right? But the main thing that is bringing money is something secretive that you can't mention, which is the real that is which is the real thing that is bringing money. When Mohbad was alive, Mohbad is not that popular. Let's get it clear. But we can say that this guy was rich. Are we saying that all his money was coming from music? And if that was not, okay, if that was not,
You this abi you see that's for you, chair.
do you think Somebody needs to carefully understand the way that family is made?
That's for you, you, for calling these people fools.
What if Mohbad music was just like a front line, like, okay, nǹkan tá à ń ṣe láti survive lélẹ̀ as a family?
Who tell you that one?
Okay. What if nǹkan míì wà náà tí wọ́n tún ṣe tí èmi àti ẹ̀ tí a ò mọ̀?
Paparano, that was, see, look at it.
If husband and wife marry, the both family will benefit from it.
Mohbad
Wunmi family is more, they are more fatter than Mohbad's family.
Because I take it back. Baba Mohbad said, and I quote, he said there was a particular time Mohbad came with money.
Why is it like that?
He wanted to give it to him. He said, no, I don't know where this money is coming from. And Mohbad used that money to do another thing. So I want to believe that Baba, even if they are doing some dirty things, Baba Mohbad will not be involved. Here is Wunmi that is supporting the husband. Are you getting it? Where Wunmi, we are saying that everybody we are using this to learn. Where Wunmi is getting it wrong, like I said, buying property in Mohbad, Liam name self is number one. It should have done anything that they are doing, they should have just do it together. Wunmi, Mohbad, Wunmi, Mohbad, in two of their name.
Juicy, Juicy.
Wait,
No, wait, Tolani, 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 Justice, you know what, Justice, you know where the problem comes from, right?
But that one looks suspicious. It looks suspicious.
You be the point one, let's even say Wunmi is rich. One, she's not, you know, I'm trying to manage, okay, how these things could have been, okay. If I am the one, I'm doing a dirty job, Justice, and all the money I make, because I know you are a tailor, maybe you are singing music or you are a dancer.
People know you that at least you are doing something that is legal. And I'm putting everything under you. And then you are using it to buy land for my mother, for my baby, for whatever you want.
Papariano, the both family will enjoy from it as far as they are husband and wife.
Okay, you are representing. And then suddenly you are no more. And then somebody now come, they want to take all of that thing because they think that you are the one that own it.
The both of them will enjoy from it. So this one you are trying to push out, it's not working.
How are you going to feel?
No, none of them can take it, oh.
How you think I'm going to
Or they are just talking.
Can you take it, Tolani?
Just wait, just wait, just wait.
You spoke your
Tolani,
None of them.
truth in that your audio.
listen, listen.
I said I
Tolani, ṣé lè gbà ni?
Ṣé you understand? You understand the situation and the Ṣé you understand what
You spoke your truth. Can you take it either?
understand what you are saying. I understand.
A 26 years old boy is gone.
What if Wunmi náà lówó tó ó dídì lówó but kò mọ bó ṣe máa present here and it's under Mohbad?
Yeah, that's what I'm saying. That, like I said, where there is love, there's not somebody can do.
He died with pain. His neck was broken.
Like this property that is bought in the name of Liam and things that he bought his parents cannot be taken away.
A wife cannot give account. You rather that you are talking.
Are you getting it? That's what I'm saying. That even if Wunmi wants to be worried, he shouldn't be worried if he has done the right thing, putting those things in her name, or she doesn't want somebody to know, in the name of her mother, or buying not in the name of Mohbad alone. Because when we say Mohbad and he's carrying Mohbad's name, and he married
Nobody knew anybody will die now. Juices, nobody. People make mistakes.
Papariano,
Kò sẹ́ni tó mọ̀ kí ni ọmọ kú.
And no, that is what we have to Nobody know.
Paparano, you remember Baba said,
And he bought
Ẹni
you remember Baba
everything.
Tọ́lání, wait now.
said,
Ìwọ máa ń ìwọ one side, you are one sided.
And he bought everything.
Àwa fẹ́ sọ afẹ́ kọ̀ọ̀kan jẹ́ kó sọ jẹ́ kó land.
Like he bought everything in Mohbad's name.
Go on, Juices. Jẹ́ kí Juices land.
Baba said, wait, did Wunmi not say she no work by Mohbad?
And he married to Mohbad traditionally, not like not English way.
The industry gods are not allowing her to talk.
Definitely, the law of traditional will take place. It will take place whether it's the
okay, Juicy.
That is why I say to be unfair if they are not considerate. Kò sẹ́ni tó máa gbà.
Papariano, Papariano, do you remember your Baba said?
Kò sẹ́ni tó máa gbà rẹ̀. Wọ́n máa jà para wọn.
Baba sọ pé
And that's what they are learning now. So people that want to do
Papariano, ṣé o rántí pé, did you remember Baba said, lawyer sọ pé nǹkan tó wà nílẹ̀ tó pin, but Baba doesn't want nǹkan tó bá tọ́ sí wọn. Baba wants everything. That is the problem here.
Who told you that one? Who told you?
Baba
When you take no Baba?
Ẹnìkan gbọ́dọ̀ bá wọn dá sí.
Baba
When you
Ẹnìkan
ní nǹkan tí Mohbad ní ó ní
take no Baba, make Baba head by you.
Ẹnìkan gbọ́dọ̀ bá wọn dá sí.
Tolani, when you take no this man, then send the man come give you.
pé ẹlòmíì ló yẹ kó rán wọn lọ primary school. Ṣé jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ?
Abi they send you go give the man.
Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ṣé ní gbogbo nǹkan tí gbogbo yín ṣe?
Jẹ́ kí Queen Mother sọ̀rọ̀ jẹ́ kí Queen Mother sọ̀rọ̀ jẹ́ kí
Ah, Jesus.
Ẹ lè gbà á.
Queen Mother sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀.
Olórí
Kúrò bíbá
Ẹni sọ̀rọ̀ kí Queen Mother náà sọ̀rọ̀ tiwọn.
ibú ni.
Kí ló dé tí lọ́ọ̀yà yẹn fi sọ fún Mr.
Ẹ sọ̀rọ̀ tiwọn.
Lọ́ba pé nǹkan tó wà ńlẹ̀ yìí ṣe é pín? Kí ló sọ débẹ̀ ní ọjọ́ tí ọmọ kú tí wọ́n ti bèrè ọmọ why?
Okay. Okay, thank you. Okay, ask Tolani.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ mà.
Ẹ mọ̀ pé no, Wùmí sọ pé Wùmí ní ẹnu mi Wùmí ni mo ti gbọ́ Wùmí said that.
No, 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 bàbá ló sọ bẹ́ẹ̀. Bàbá ló sọ pé lọ́ọ̀yà sọ pé nǹkan tó wà nílẹ̀ tó pín.
Tọ́lání, Tọ́lání, wait, Tọ́lání, Tọ́lání, please wait, Tọ́lání, please wait. Listen.
Tolani, you're the one that brought the topic now.
Tó bá lọ wo fídíò Abu Ibel àti Hayat àti Wùmí yẹn, Wùmí ní jẹ́ kóun sọ fún yín pé the main reason tí bàbá yìí ò fẹ́ justice, pé the main reason tí bàbá fi wà after òun pé property ni pé but Wùmí ní ọjọ́ tí Mohbad kú yẹn ni kò sọ pé later on, but from your explanation I
Okay.
The same day ni.
believe it was not that same day. No, just listen.
The same day ni.
Wùmí ní ọjọ́ tí Mohbad kú yẹn pé bàbá pé lọ́ọ̀yà sẹ́gbẹ̀ẹ́.
Yeah, imagine. Lawyer know how to take to share property, but he don't know how to take
So one nísòro, I'm not talking to you, please. There are a lot of people listening here. It's not about you, please.
nurse to the police station.
Okay, let me mute.
Wicked generation.
Bàbá pé lọ́ọ̀yà, ok, kí bàbá ní pé kó hand over property Mohbad fún òun. So lọ́ọ̀yà wa ní pé kò ṣeé ṣe bẹ́ẹ̀ pé torí Mohbad lọ́mọ, ó lọ́mọ ńlẹ̀, ok, ó lọ́mọ nílẹ̀, pé so kò ṣeé ṣe just like that. It doesn't work like that, ok. So ibi tí ìjà ti bẹ̀rẹ̀ ní. But if you see again, ẹ máa gbọ́ tó bá jẹ́ èmi o, maybe we may make mistake, kò lè jẹ́ ọjọ́ yẹn gbogbo.
Paparano, sorry, sorry, o sọ̀rọ̀ yẹn tán.
No, ẹ jẹ́ kí n ẹ please, àwọn èèyàn ń gbọ́ àwọn ọ̀rọ̀ gbọ́ sódì.
Sorry, o sọ̀rọ̀ yẹn tán. Ìgbà tí ó sọ pé Mohbad lọ́mọ, ó wá ní nǹkan tó wà nílẹ̀ ó ṣe é pín, wọn ò lè kó fóun nìkan.
Ẹni sùn, mo fẹ́ káwọn èèyàn gbọ́rọ̀ sódì. Ẹ jọ, ẹni sùn, mo fẹ́ káwọn èèyàn gbọ́rọ̀ sódì. Ẹ jẹ́ kí n land ẹ̀ tán so that àwọn èèyàn máa pick point ẹ̀. Nǹkan tí Wùmí sọ nìyẹn. But èmi ní tèmi o, I cannot believe that Mohbad father, that same day that Mohbad died, okay, that there was a conversation of the land. I want to believe that it was after they have buried Mohbad, okay, and then that happened. Because if you look at throughout, before they buried Mohbad, Baba and Wunmi was not having any trouble at all. Their trouble started after Mohbad was buried. If you look at after Mohbad was buried, Baba pray on Wunmi. Baba pray on Wunmi. So tó bá yẹ pé ìjà yẹn ti wà tẹ́lẹ̀, wọn kò tẹ̀lé, kò ní sí prayer, kò ní sí anything. So I believe it was after they buried Mohbad. Ẹ sọ̀rọ̀ nísìnyí, Queen Mother.
No, nǹkan tó ń sọ wọ́n ní ìgbà tí Mr. Lọ́ba, according to be honest, pé ní ìta ilé yẹn, because èmi sọ pé ẹni tí ọmọ ẹ̀ kú tó ń pè ẹ́ pé ọmọ ẹ̀ kú, kì í ṣe ìwọ nìkan ló yẹ kó lọ síbẹ̀. Ó yẹ kó pa àwọn family people or your country people or whatever pé ẹjọ́ nǹkan báyìí ni mo gbọ́.
Kó lọ síbẹ̀. Ìgbà tó dẹ̀ débẹ̀ tó rí yan 100 níta, ó yẹ
Ẹ má rò pé òun àti ìyàwó ẹ̀ àti àǹtí Wùmí lọ́jọ́ lọ síbẹ̀, àǹtí Wùmí tó jẹ́ àbúrò ìyá Wùmí, ìyá Túndé.
Kìnìún wọn pé
Àti Ìyálọ́ládé, àti Ìyálọ́ládé, àtọkọlọ́ládé.
Wọ́n jọ lọ ni. So thank you, thank you for correcting Queen Mother. Ó yá, sọ̀rọ̀, Queen Mother.
Wọ́n pè wọ́n pọ́ mọ́ kú o. Wọ́n pè wọ́n kú.
Ó tó Justice, ẹni Justice, ẹni sùn náà, jẹ́ kí Queen Mother sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ yẹn.
Wọ́n ní Blessing gan ti kọ́kọ́ pé Mr.
Gbogbo wọn ti gbọ́ pé wọ́n ti gbọ́, wọ́n gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sí Mohbad. Ẹ má sọ̀rọ̀ yín lọ. Gbogbo wọn ló mọ nǹkan tó ṣẹlẹ̀.
Bàbá yẹn gbọ́ pé Ló débẹ̀.
Ẹ má cover anybody.
Torí ẹ̀dọ́ ṣe ní kó gba ẹ̀yìnkùnlé wọlé, tó dẹ̀ lọ sókè, ó wá béèrè pé ọmọ ńkọ́, wọn ló wà ní ìsàlẹ̀. Ó dẹ̀ sọ pé kì í ṣe staircase ló wà, wọ́n gbé sí ẹ̀yìn. Torí èmi gan bá bu ibẹ̀ sọ̀rọ̀, èmi kàn máa ń dákẹ́ tí máa ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ. Ah. Wọ́n gbé sí
No, ṣẹ́yìn bá àbúrò ẹ̀bẹ̀ sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ ti bá ẹ bá sọ̀rọ̀.
Bí ọmọ ló jẹ́ sí mi. Mohbad, ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti rún àti Wùmí, wọ́n love ara wọn, they are always together. Òun ló ṣe máa ń dùn mí.
Ṣé ẹ lè bá wa bẹ̀ lọ́wọ́ àbúrò ẹ̀bẹ̀ bóyá ọ̀rọ̀ ilé tó ń sọ yẹn bóyá òótọ́ ni tí wọ́n ní pé wọ́n ra ilé, wọ́n mention lórúkọ ẹ̀, bẹ̀ lọ́wọ́ ẹ̀ bóyá ojú
Ẹ fi ogbó yẹn sílẹ̀, ẹ fi ogbó yẹn sílẹ̀. So níṣẹ́ gbogbo ọ̀rọ̀ náà ni wọ́n máa ń sọ.
Kò jọ àbí? Kò jọ.
Okay, when you read that one,
Ọ̀rọ̀ ni wọ́n máa ń sọ.
Ìyẹn náà wà.
Èèyàn sọ àwọn ọ̀rọ̀, èèyàn máa ń gbọ́rọ̀ míì, èèyàn á dẹ̀ rọra fi sílẹ̀. Nǹkan tí mi ń sọ ni pé, nǹkan tí mi ń sọ ń sìn, mo dẹ̀ ń sọ ó pé gbàtà tèmi àti ẹ àti Juicy tá a wà lórí line, mo sọ, mo ní tí DNA yẹn bá jáde, ìgbà yẹn lèmi gan ẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀, because nǹkan tí àwọn èèyàn ti sọ lórí ọmọ ọlọ́mọ yìí ó
And me to that prayer, pikin will face one Mohbad face.
Ẹ lè blame wọn. Ẹ lè blame wọn.
No be person Mohbad be, madam. No be person Mohbad be.
Ọmọ 5 years old, kí ló dé? Àwọn àgbàlagbà arúgbó mi, wọ́n á mú wá ṣépè.
Wọ́n ṣépè, Mohbad wey die nko?
Glow.
No,
Mohbad
Mohbad wey die nko? Na you wey be grandmother dey talk this one.
Ṣé Bukky tó fail lórí ọmọ yìí, èèyàn mélòó ló ti bú
Ìwọ ò fail, bàbá mẹ́fà, ìyá mẹ́fà, ọmọ mẹ́fà.
Bukky, ọmọ Bukky 21 years old.
You no fail.
Bàbá ọmọ yẹn ò tí ì ọmọ yẹn.
You no fail.
Bàbá ọmọ yẹn ò tí ì sójú rí.
Ataya o.
Ṣó ti wá ṣe
You no fail. Your husband no you no talk say if you go carry yeye pikin go give your husband. Look at person wey dey talk. Emere.
Anybody ò lè bá dánrú ẹ̀ wò nǹkan tó ń ṣe fún Wùmí.
Wetin you people do to Papa Mohbad, you guys will not take it in your family.
Ẹ mọ̀ pé Tọ́lání.
Èèyàn bí
I don't know why Papa Lana don't want to take anybody's work.
Tá bá gbé àṣà wọ kíní, tá bá ní ká gbé àṣà wọ kíní.
Family oní family.
Family oní family, ṣé wọ́n mọ gbogbo family ẹ̀ tẹ́lẹ̀ ni? You know them before.
Tá bá ní ká gbé àṣà wọ kíní, bàbá máa jàre. That's the thing. But tá bá ní ká ṣe
Somebody wey una shook am put for eye, make no cry.
Modern people, as in bí tí òde òní àbá ọlọ́ṣun máa ń sọ.
Kò sí bó ṣe fẹ́ jáde, nǹkan tó bá tiẹ̀ ti wà lọ́wọ́ Wùnmí torúkọ lè àmú àmì ọ̀lẹ̀ gbà náà, kò sí lọ́ọ̀ tó lè sọ fún Ẹ̀hẹ́n, àwọn dẹ̀ fẹ́, wọ́n ní ìjẹ́, wọ́n fẹ́, wọ́n fẹ́.
Inú ìyẹn wọn lè gbà. Ẹni sùn, ẹni sùn.
E no dey the family again, make she get out. She no dey that family again. Wunmi no dey that family again. Mohbad wey give her the name, Mohbad don die, so make she go with her family.
Anybody's name.
She's no longer Aloba.
Land, In anybody's name.
Death in death do you part. Part. Let her go to another that family.
Not even in a child, in anybody's name. As long as that person name was there, okay, on that particular document, after Mohbad died, nobody can collect it. That belongs to that person. This is universal, universal. It's a gift now. I mean, it belongs to that person. Simple.
Yeah,
but what if there is no will?
Juicy, ó sọ ń sìn pé tó bá pé Wùnmí ní Juicy, ó sọ pé tó bá pé Wùnmí ní Juicy tó ní tó bá pé Wùnmí láwọn tó lọ́pọ̀ lọ lẹ́gbẹ̀ẹ́.
Then the other things
Ìwọ tó ń tẹ̀lé Bukky Jesse, ṣé wọ́n rí pé fẹ́ mọ̀dà ní Wùnmí?
Ìwọ, that's why ọ̀dẹ̀ burúkú ni, ọ̀dẹ̀ dídìrí emere.
That is why I
Ìwọ tó ń
E don tell you, good for you.
She's my
E good for your body.
Tó fẹ́ lórí ọmọ yọ kan tọmọ ẹ lọ sí prison at the age of 21. 21 years old nínú
Ah, yeah, you never reach the time wey your own go take go prison too na. E never reach the time wey your own go take go na. You dey laugh another person. Wetin happens to Mohbad? Wetin happens to Mohbad?
Bukky Jesse ò ní kò lọ́jọ́ ọ̀la, kò lọ́jọ́ iwájú, ọmọ ò lè
Na you come lọ́jọ́ ọ̀la, na you come get ọ̀la, na you come get Oni.
Ṣé Wùnmí ò better ẹ̀?
Make I take better. I take better. Ondo ba, Ondo Sam Larry. Ondo ba, Ondo Sam Larry. Look at the kasala now. Nobody know who get papa, who get pikin again.
Tí Mohbad bá
They don't know who get pikin.
Sleeping around.
To understand, òkú Mohbad ló fa gbogbo kíni.
Òkú Mohbad ló fa kẹ́ máa pé no, Papiano, ṣé òkú Mohbad ló ní kó máa bú Liam? Ṣé Liam pa
Òkú Mohbad ló fa.
Anybody wey bully Liam na stupid person, you understand? Because me, I no fit curse that small pikin. You understand? But wetin kpa Mohbad? Wetin kpa Mohbad? Na person Mohbad be na. Abi Mohbad no be person pikin? Why you people saying this? Is Mohbad not somebody's child?
Anybody gbọ́dọ̀ bú ọmọdé.
Àwọn kan tó ń support Wunmi.
Is Mohbad not somebody's child? That's the painful part of it.
Àti Comfy náà, mo ti sọ fún gbogbo
Is Mohbad not somebody's child?
Ṣebí widow ni Comfy, ṣebí Comfy náà ò lọ́kọ. Ṣebí Comfy náà ò lọ́kọ. Ṣebí Tẹ́ni ọmọ ológo náà, ṣebí ọkọ tòun náà ti kú. Gbogbo wọn lọ́kọ wọn ti kú. Kí ló ń ṣe bẹ́ẹ̀ fọmọ ọlọ́mọ kú? Kí ló ń
Wetin kpa Mohbad? Their hands are clean.
Ẹ̀wọ̀n tó bá ti ń náà Èèyàn máa ti rí pé wọn náà ò láyọ̀.
And everybody, ẹ̀yà ká comment yẹn clear. Ká comment yẹn clear.
Èèyàn máa ti mọ̀ pé wọn náà ò láyọ̀ ló ṣe ń support.
Ìwọ ò láyọ̀, Tọ́lání, sadist ni, sadist. Sadist ni.
Anybody, okay.
Kí ló, that is wetin kpa Mohbad.
You are, I mean, bullying that child Liam.
Papariano, don't forget about Liam now. Wetin kpa Mohbad? Is Mohbad not somebody's son?
You can't do that.
What's that?
You can investigate. You can ask simple question. You can ask
Anybody that calls Liam, they are on their own. They are not supposed to do that because that child is innocent.
But you cannot come out and put the picture of that child like you see this Comfy doing.
It's a small child.
You can't do that. You can't do that.
Okay. She even pay money to train Wunmi. Ó train Wunmi kiri.
I can ask question like me, I don't believe. When I look at the situation on ground, I don't believe that baby belongs to Mohbad. Èmi ò believe. Okay.
Kí ló
That's what I'm saying. Like me personally, I don't believe Liam belongs to Mohbad. This is my own.
And that is your own opinion. It doesn't matter. People don't belong to Mohbad. Let me tell you, even if the boy doesn't belong, even if the boy is not belong to Mohbad, the boy still have a life to live.
But why do you people want to collect the boy's property? Why do you want to collect his property? That's the problem.
Tí Bukky Jesse bá fọmọ yẹn ní oúnjẹ lọ́la, ọmọ yẹn máa gbà á because you don't even know anybody.
No, Queen Mother, kò lè jẹ́ bẹ́ẹ̀.
Báwo ló ṣe máa bully ọmọ kékeré sister ẹni, sister ẹni, ẹni tí ò láyọ̀, ẹjọ́ tá ìjọ láyọ̀.
Queen Mother be this Ìwọ ló láyọ̀.
That guy ló máa determine property. So ibi tí problem wà ní.
Wetin kpa Mohbad? Why wife never talk up till now?
Kàbàkàbà. Ọwọ́ ṣe bí DNA máa tó jáde.
Na una so far una no manipulate the DNA. No manipulate am because Sam Larry do, Baba Gucci do for inside.
So you guys think she doesn't want to do DNA. Ẹ rò bí kò ṣọmọ Mohbad. Ó fẹ́ mú yín mú gírí ni, òun náà gbọ́n.
Ah, ìyá ọba ti sọ̀rọ̀.
You guys think because she said she doesn't want to do the DNA.
She don't want to do. You go cry tire. Why you dey walk waka waka up and down? Eh, Tolani, why you walking up and down like devil?
Tó bẹ̀rẹ̀ justice for Mohbad. Bó ṣe ń bú ọmọ yẹn, tó ń bú tó ń ṣe pé ẹ ṣe
No, mo support ẹni méjì nìkan ló ṣe kíni yẹn náà, àbí ẹni mẹ́ta kò ju kì í ṣe everybody.
No, kì í ṣe ẹni mẹ́ta o. Àwọn tó ń sọ pé sister wa nìyí, ṣe bọ́ máa dúró síbẹ̀, máa comment ni. Àwọn tó ń láyọ̀ lé, àwọn lọ́nà.
Ìwọ ló wá láyọ̀ lẹ́. Tolani, you no get joy for house. You are not from a good family.
Tí mo bá ṣépè fọmọ kékeré, let me tell you, tí mo bá ṣépè fọmọ kékeré tí wọn náà dẹ̀ ń ṣọ̀rẹ́ mi, kọ̀ọ̀kan náà lèmi àti ẹ̀, kọ̀ọ̀kan náà ni wà àti.
Ìwọ ò ṣépè fún Mohbad ni. You no curse Mohbad say akutukutu lọ́lọ́run. You no curse Mohbad.
Child.
Why would you curse a child? You don't have any excuse. Má sọ pé you remember.
That was, I'm telling you what happened now.
Yeah, she has been doing that from day one. From day one, ló ti ṣe.
No, no, no.
From day one.
That was when Wunmi came outside and started.
Àwọn tó ń jó lẹ́yìn eléré, wọ́n ń bú Wunmi. Ṣé Wunmi ò better wọn ni?
When Wunmi came out, Wunmi
Ah, Wunmi dey better. Ondo ba, Ondo servant. Ah.
Irọ́ ló pa. Irọ́ ló pa.
Wunmi no better here here. Ondo ba, Ondo servant. Only one.
Ẹni tó ń jà yóò kì í ṣe tó máa bá jà. Ẹni olóye ni sọ̀rọ̀ olóye kì í ṣe tó máa bá jà.
Ṣebí Wunmi gbé ṣebí Wunmi ṣebí Wunmi gbé lọ sí court, kí ló dé tí ò wá dá Ṣebí Wunmi gbé lọ sí court, kí ló dé tí ò wá dárúkọ Wunmi mọ́?
Ọ̀rọ̀ farabalẹ̀ sọ̀rọ̀ kì í ṣe ẹni tí.
Kó wá dárúkọ Wunmi àti Liam.
You no fair dey mention Wunmi name. Shut up your mouth. You no fair dey mention Bukky, no dey mention Wunmi before. Na Ashana dey call am.
Case ilé ò jẹ́ kan sọ̀rọ̀
Irú rádaràda wo nìyẹn? Ìwọ máa bú ọmọ kékeré.
Shut up! You no curse Mohbad for wey don wey die.
Why would you do you think I can do that?
Did you not curse Mohbad?
Mi ò tí ì bọ́ ọmọ kékeré ọmọ ọlọ́mọ rí. Nítorí mi láwọn ọmọ tèmi lè Bukky ò ní ọmọ, kò láyọ̀.
Ìwọ ò láyọ̀. It's written all over you, Tọ́lání. Ẹ láyọ̀.
Listen to
Ìyá àjẹ́ nìyí. And you must taste for that thing that you did to Mohbad. Akutukutu lọ́lọ́run your children, Tọ́lání. Tọ́lání, akutukutu lọ́lọ́run for your children.
You know now.
Lọ mú wá, stop it jọ, ò lè rẹ́ mi mú bẹ́ẹ̀. Láyé láyé, má sọ wẹ̀ mọ́.
Okay, but Tọ́lání, àwọn tó wọ́n ń bully bàbá Mohbad nǹkan.
Wọ́n deserve láti bully bàbá Mohbad.
Ah, na Ogun go kill you and Wunmi together.
Ó ti yẹ Blessing gan ṣépè fún bàbá Mohbad. Blessing gan ó send voice note sí bàbá Mohbad, ó ṣépè fún wọn ni.
Na your baba, na your baba, na your father.
Ẹ̀yin ẹgbẹ́ evidence yẹn wá.
Tọ́lání, ṣé bàbá ẹ ní wèrè? Ṣé bàbá ẹ ní? Even though Blessing curse him papa, e concern you? Because I curse my papa, I curse my father, my husband go come curse my papa? Which one concern you for inside? Ajẹ́.
Àwọn ọmọ yẹn ṣépè fún ni.
Tó bá ẹ ká ọmọ ìbá, ìwọ kì í ṣépè fún ìyá ẹ. Ṣé ìwọ kì í ṣépè fún ìyá ẹ ni?
But you are referring to Bukky Jesse said this, but there are some things Bukky Jesse said, you say it's a lie. So how do you now believe that one that she said?
Nǹkan tẹ́mi mọ̀ ni pé anybody tó bá ti bú ọmọ yẹn, ẹni tó láyọ̀ ni.
Why you come turn am now? Na you come get ayọ̀. You wey dey curse Mohbad wey don die, na you come get peace.
Ṣé kò tún ti wù mí lọ ni? Kí ló tó ń solve problem onífọ̀? Kó lọ wá problem ti tiẹ̀. Problem.
Your own problem that you are now walking up and down. You that have bipolar disorder now that you walking up and down. You are restless. You are restless without your useless husband. You are restless, Tolani. You are restless.
Àwọn tó ní láì.
You are restless. What's the name of your Wunmi just come.
Ká ní pé Wùmí tó jẹ́ ìyá ọmọ yẹn, ó jáde wá, ó pe ẹnìkan, ó dẹ̀ bú ẹni yẹn, ẹni yẹn ní right láti bú padà.
Wetin I call this person?
Ẹni tó bú dà, ó yá ní kó gbé wá, ó yá gbẹ́ni
No, but kò ṣe bẹ́ẹ̀, that's why kò ṣe bẹ́ẹ̀, kò
Kò ṣe bẹ́ẹ̀ náà, ẹni
So anybody ní right kan kọjú to investigation, kan kọjú to, let's face
Amẹ́ríkà ni Wùmí wà á ti blow orí ìlànà.
We cannot cause a little.
Okay, Papa Mohbad no go get orí dànù. Why you record the man without his consent? Why did you record that man without his consent? Eh? Why did you record Papa Mohbad? Why did you record Papa Mohbad?
She did not do that. Bring it out.
She was cursing.
Bring it out.
And
Bring it out. Bring it out.
Do you remember? Let me remind you, Tolani. It was a Let me remind you.
No, bring it out.
A day Wunmi went to Instagram and began to
Bring it out. Ibi tó ti wá ṣe.
Bring it out. Ibi tó ti wá ṣépè yẹn.
Tolani, Tolani, jẹ́ kó sọ̀rọ̀ now. Wait, let her say her piece, please. Oya sọ̀rọ̀ sọ̀rọ̀ kó
On your platform, she was cursing and you were doing amen. It was that
Just wait now, wait. Tolani, this is what kind of curse Tolani, ní sùúrù, Tolani sùúrù now, jẹ́ ká.
She was cursing on her platform. Èmi wá ń ṣe amen.
Jẹ́ ká Tolani, fara ní sùúrù.
Èmi tiẹ̀ ìjọ tó wà live gan mi ò síbẹ̀.
Justice, tell us what kind of curse did she curse the people?
Okay, oya say it.
She was cursing curse on the
How? How? Oya quote.
Tolani, ní sùúrù, èmi mọ̀ Tolani, ẹni tó ń bàjẹ́ òkè ṣe tó máa bàjẹ́, mo ti ń sọ fún ẹ, farabalẹ̀. Juices ẹni olóyè, Juices, you can't do that with Juices. She's not doing those things. Farabalẹ̀, tó bá convince ẹ, máa understand nǹkan tó ń sọ. Kò ń ṣe ìjà. Juices, tell me, what did she say?
That day she was cursing and she was even placing curse upon
Like what kind of curse? What did she say? Like, just repeat the curse. Let's see. How did she curse?
Because it's not my own.
No, but you can't establish that now. If somebody is speaking, wait, Tolani, just if somebody is speaking general, let's say for example now, I am saying that anybody tó bá ń ro ibi kan èmi àtọmọ mi àtẹbí mi, kẹ́ni àtọmọ ẹ̀, gbogbo wọn pátápátá, kọ́ máa bá ọdún yìí kanlẹ̀. Does that mean I'm sorry to them?
No, that one is a prayer.
Báwo ló ṣe ṣó dárúkọ èèyàn kankan? Ó yá wá sọ bóyá ṣe é.
Kò tó bá dárúkọ yẹn, mo tí gbọ́ kó ṣe bẹ́ẹ̀.
Ṣé Wùnmí ti dárúkọ èèyàn kankan rí? Ó ti dárúkọ èèyàn kankan rí nígbà tó
Let's move out of there. That is, there's no point there. Kò sí point there.
Tolani, why you dey cry?
Okay,
Na that one dey pain me. Why you dey cry?
Nevertheless,
Why you dey cry?
Táwọn èèyàn fowó wá.
Children should not be brought into adult.
Okay, is Mohbad not ọmọ kọ́mọ táwọn
Children should not be brought into adult doing, please.
Is Mohbad not somebody's child?
Their minds.
Ọmọ táwọn èèyàn fi billions wá tó ń rí. Ah, hey.
Ká ké díẹ̀ ní ṣàdénà kí Queen Mother kó wá rọtí fún gbogbo wa.
Ah,
But tí DNA parí ta ṣe party.
Pé tó bá
Party. Fèyíkẹ́mi, ṣé o ṣọ̀kẹ́ máa wá sí party?
Ọmọ Mohbad ni.
Fèyíkẹ́mi.
100% plus one.
Papiano, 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 èèyàn kan
Ó jẹ́ kí lọ wá ṣe party. A máa dáṣọ, a máa dáṣọ.
No, Ṣe party fún yín jọ pé Kòròdú lèmi wà.
A máa dáṣọ.
Papiano, Papiano, èèyàn kan sọ pé mo ní five children, five husband. Ó rí pé mo ní love.
Ẹ máa dá conversation lóhùn. Ẹ ti bẹ̀rẹ̀. Tọ́lání, ẹ má máa jà náà. Tọ́lání, ẹ má máa jà náà. Ẹ farabalẹ̀ náà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ kó yẹra wa náà. Ẹ fi wọ́n sílẹ̀. Ah, ṣé gbọ́dọ̀ dá everybody
Mo sọ ni pé mo ní luck o. If I can have children for five men, I'm lucky.
Ẹ ká sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wà.
How can you be lucky?
Àwọn èèyàn struggle láti rọ́kùnrin ẹyọ kan o. Ó rí pé àwọn kan ọ̀rọ̀ kan, wọ́n kàn ń búhùn mi kiri ní wọ́n kan.
You are strong.
So tọ́mọdé mi bá rọ́kùnrin márùn-ún bímọ fún àwa láì mo lucky bàjẹ́. Ọkùnrin márùn-ún lọ́ọ̀lọ́ ní gbogbo Nàìjíríà táwọn èèyàn ń wọ́kọ̀.
Na property you dey find na make you dey go up and down na.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ ọkọ̀ fún yín. Hatred ló fa gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n wá justice látijọ́ tí, ok.
Na you come dey find justice. Wetin Tolani, wetin kpai Mohbad?
Wọ́n kàn hatred ló ṣe wọ́n.
Tolani, wetin kpai Mohbad?
Hatred sí bàbá Mohbad bọ́ ìwà mi ò hate wọn. Gbogbo nǹkan tí mo ṣe fún wọn láti jẹ́ kán dẹ̀yìn lẹ́yìn mi ni mo ṣe. Mo dẹ̀ ṣe nìyẹn, mi ò dẹ̀ lè mi tí bá ní wọn lọ́la máa kí wọn, wọn ṣẹ̀ mí.
Ṣé wọ́n tòsí ẹni? Ṣé wọ́n
Ataja o.
Tó tí bá ní wọn lọ́la mo máa kí wọn. Torí wọ́n bully Wùnmí mo ṣe, mo dẹ̀ ti sọ fún wọn tẹ́lẹ̀ nínú ilé kí tó bọ́ta pé máa ṣe bẹ́ẹ̀.
So
tó wọ́n bully Wùnmí mo ṣe nítorí pé wọ́n parọ́ fún public láti bully Wùnmí.
Which top, which lie, which lie? Tolani, wetin kpai Mohbad?
Ẹ máa gbọ́.
Tolani, wetin kpai Mohbad? Parrot.
Juices, Juices, mi Juices dúró.
Even Baba Mohbad gan sọ.
Bukky ò ní ìdá ti support Wùnmí. Bukky ò ní ìdá ti support Wùnmí.
sọ pé Liam ò kì í ṣọmọ ọmọ.
Juicy, Bukky ò ní ìdá ti support Wùnmí. Bukky ní nǹkan tó pọ̀ nù life ẹ̀ tó yẹ kó wá.
Okay, where are Wunmi family?
Problem tí
Let me ask, so where are Wunmi family?
So let me tell you something now. Nǹkan tí mò ń tọ́ láti sọ ni wípé bí bàbá Mohbad ṣe wà yẹn, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan lórí social media káwọn èèyàn lè drag Wùnmí.
Stop lying. Stop playing victim. Stop lying, Tolani.
Bàbá ọmọ yẹn kú, wọn ò pe bàbá tó bí káwọn èèyàn máa drag ìyàwó yẹn. Káwọn èèyàn lè drag ìyàwó, wọ́n lè drag Wùnmí ni bàbá Mohbad ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Àwọn tó ń Àwọn ọ̀rọ̀ 2 plus 2 pọ̀.
Wunmi no talk. Tolani, will you take it? Your own 26 years old son is gone. Will you take it? The son was sick. He cannot call the mother. He cannot call the father. Ah, may you taste of it from all those your five children, Tolani.
No, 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 no.
May you taste of this evil that you have caused to Baba Mohbad, Tolani.
Baba Wunmi.
May you taste it and tell whether there is sugar in this evil that you are doing to a man that lost his son.
He came out, he said, nígbà tó ọmọ mi kú, instinct mi ló sọ pé kí n lọ síbẹ̀. Kò sẹ́ni tó máa gbọ́rọ̀ yẹn tí ò ní drag ìyàwó ọmọ yẹn o, tí ò ní drag ìyàwó Mohbad.
The wife true true call am. The wife true true call, the family call.
Ọmọ nǹkan tó ń ṣe o.
Do they really call, Tolani?
Ó lè drag Wunmi ni o.
Ah, 30 years is not forever, Tolani.
Wait, wait.
May you taste it, okay.
Máa gbọ́, máa listen, listen.
When they say Baba collected money, You dey craze.
Sórí bàbá Mohbad ẹ́ ní èmi béèrè lọ́wọ́ ìyá Lọ́ládé. Mo ní kí ló tí daddy wa ń ṣe nǹkan tó ń ṣe yìí? Ó ní pé ní ìgbà tó fẹ́ ṣèkómọ, bàbá Mohbad béèrè owó, Wùnmí sọ pé owó àwọn lọ gbowó àjọ ni. Ó ní wọ́n dẹ̀ nu adúrò owó yẹn sí némì pé bàbá dẹ̀ béèrè just one 250 péré, wọn ò dẹ̀ fún bàbá. Ó ní tó bá jẹ́ pé bàbá Wùnmí ti fún wọn ní 250 yẹn ni, ó ní àní síbi tá a wà yìí. Ó ní bàbá máa ti gba kámú pé
If family no dey chop, Wunmi family no dey chop.
Mo ní ní record.
Wunmi family buy house for, build house for papa, build house for mama.
Gbogbo nǹkan tó wà
Why the husband family suffering, Tolani? Why the husband family suffering?
Nígbà tí Mohbad wà láyé,
Devil from the pit of hell.
Ni wọ́n. Òun ni ó fún àwọn ní problem. Ẹ gbọ́ nǹkan tí ìyá Mohbad gan sọ. Ó nígbà tí Mohbad wà láyé, ó ní òun ó máa mọ́ ọmọ mi lọ. Á mọ́ ọmọ mi lọ 3 days, wọn ní sunlé, wọn lọ sùn sóòtẹ́. Àwọn nǹkan tí Wùnmí ń ṣe, Mohbad àti Wùnmí ń ṣe, tọ́jọ́ ń so mọ́ra wọn kiri yẹn, òun ló ń dùn àwọn family. Bàbá Mohbad sọ nínú voice note ọwọ́ mi, wọ́n láwọn pe èèyàn kan, wọ́n láwọn pe ẹni yẹn pé kó bá Mohbad sọ̀rọ̀ pé yẹn ò kí ń gbé life ẹ̀ lé ìyàwó ẹ̀ lọ́wọ́, pé even gbogbo code Mohbad ni Wùnmí mọ̀. Àwọn nǹkan tó ń bí àwọn ìyá bàbá àwọn family yẹn nínú nìyẹn. Ìgbà tí Mohbad ti wá kẹ́yìn sí wọn tó ti kú, wọ́n wá wò pé this is the opportunity láti fìyà jẹ Wùnmí. Nǹkan tó ń ṣe nìyẹn, kò ṣe pé Wùnmí ṣẹ̀ wọ́n.
Why the family no call? If the Wunmi cannot call, Iya Mohbad call. Why can't Iya Wunmi pick up?
So èmi mọ nǹkan tí èmi ń sọ láàrin wọn. So gbogbo nǹkan tí bàbá Mohbad, bàbá Mohbad
When you take know Baba Mohbad, na for ages, Tolani, na for ages.
Bàbá Mohbad, Wùnmí ò ṣẹ̀yìn ṣe nígbà tí mo béèrè, nígbà tí mo
Na ages you know, and no be now when Mohbad die.
Bàbá pé ṣé wọ́n ń dá ọ̀tọ̀ mọ́, wọ́n láwọn ò dá ọ̀tẹ̀.
Ẹgbẹ́nu ẹ̀ sàn.
Ìgbà tí wọ́n láwọn ò dá ọ̀tẹ̀, ibẹ̀ ló ti explain bí àwọn ṣe sọ pé kí Wùnmí bímọ lẹ́yìn tó ti kúrò ní Naira Marley lẹ́yìn sọ pé kí Wùnmí
Tolani, as you dey suffer for your pikin now, may what happen to Mohbad visit you so that you go know the pain wey this man dey.
Ìgbà tí voice note yẹn Baba Mohbad was
You understand? May it happen to you. Make Mary, may it happen to you.
Wá pretend for public bẹ́ẹ̀ nígbà wọn náà ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ for the first time. Kò dáa.
Ṣe rí ìgbà tí voice note yẹn bọ́ta tí Wùnmí ló record ẹ̀, ìgbà tó wá play ẹ̀ fún Wùnmí, Mohbad àti bàbá ẹ̀, gbogbo wọn. Bàbá Mohbad now say wọ́n wá ń bẹ Wùnmí pé kó jọ kó má bínú. Gbogbo yín tẹ̀ sọ pé Mohbad ní at a point, Mohbad ní ó ní mental. Ṣe bẹ́ẹ̀ ẹ ṣáà rí i pé òun fúnra rẹ̀ sọ, ẹ dẹ̀ rí i pé Bella Shmurda sọ pé nígbà tó wà nílé òun ó fẹ́ fò látòjú window. Ẹ dẹ̀ rí i pé Naira Marley gan sọ bẹ́ẹ̀ pé ṣé o ò fẹ́ para ẹ mọ́, ó ló ń ṣe ẹ́ bí kò para ẹ. Gbogbo kíní yẹn, jẹ́ ká má parọ́ fúnra wa. Wùnmí ò ní kọ́bọ̀ tó fẹ́ fún èmi.
Why you come dey cry put?
For any woman, Wùnmí ò ní kọ́bọ̀ tó fẹ́ fún èmi.
Ẹgbẹnu ẹ̀sán ẹ búra fún Mohbad, ikú Mohbad fún búra.
Fún dragging ni. Àtìgbà tó ti realize pé ogun kan wà lọ́wọ́ Wùnmí lórúkọ Liam ni bàbá ti ń set Wùnmí.
Shut up, stop.
Wọ́n wá rí àwọn ìránṣẹ́
Painting Papa Mohbad black and blue. Stop painting Papa Mohbad black and blue, Tolani. Stop painting Papa Mohbad black and blue. How can somebody that give birth to a child, he cannot find what by his son?
Eh? Owó yìí àti kẹ́ bá wọn bully Wùnmí nìkan tó wà fà.
I hope when it happens to you, you will have, as your mouth is sharp like razor blade now, you will have mouth to talk. Tolani, when it happens to you, you will have mouth to talk.
Ẹ understand? Bàbá wa ń lo gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, gbogbo àwọn ọ̀rọ̀ tí bàbá ń rí lórí social media, bàbá wa ń lò bí ẹni pé òtítọ́ ni.
You go explain tire.
Ẹni pé nígbà tí bàbá sọ pé wọ́n thumbprint, wọ́n thumbprint, wọ́n thumbprint, ìgbà tí láàánú wa fẹ́ sùn, wọ́n wá padà wọ́n sọ mọ́, nítorí pé wọ́n ń lo gbogbo kinní yẹn láti jẹ́ pé kó dàbẹ́ ni pé Wùnmí ń tan ó ṣe nǹkan yẹn ni. Ṣé ti understand?
Thumbprint yẹn irọ́ ni.
Irọ́ ni mà. Tẹ bá rántí pé Bukky Jesse gbé kinní kan jáde lọ́jọ́ kan báyìí tó sọ pé ẹ wo ẹ kinní kan rèé o, CCTV yẹn rèé o, nọ́ọ̀sì ló wọlé yẹn o, Wùnmí ló tẹ̀lé yẹn o. Irọ́ ni o.
Where is Wunmi family? If Wunmi was a good girl, where is all her family?
Tó ló fẹ́ bring Wùnmí down.
If Wunmi was a good person, Tolani, where are all her family? Where mama, where papa?
Sọ pé Wùnmí ló wọlé yẹn o.
Where Wunmi, where papa, Tolani?
Irọ́.
Why una come born am for social media? She no get family.
Àwọn èèyàn fẹ́ viewer.
She no get family.
Wọ́n wá ń parọ́ gan. Téèyàn kan bá bọ́ta lọ́la sọ bá sọ pé Wùnmí ìwọ ló pọ́kọ ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dàgbà síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí dáwó fẹ́ nìyẹn. Because all their problem is Wunmi to go down.
Yes, she must go down till she say what by Mohbad. She must tell us why she refused to tell the mother.
A lè hand over fún wọn, wọ́n á lè gbé fún bàbá. Gbogbo wọn ń jà kí bàbá lè gba nǹkan tó tọ́ sí Wùnmí.
Yes.
So ẹ̀yin náà dẹ̀ lọ́mọ ilé ọkọ, èmi náà lọ́mọ. Mi ò lè.
Ẹ lọ́mọ àkànní, ẹ lọ́mọ, ẹ lọ́mọ àjẹní, ẹ lọ́mọ ìkànnì, ìkà.
Nígbà tí ò sí nǹkan kan tá à ń jẹ jẹ, tí mo lóyún, tí mi ò tá à rí nǹkan kan ṣe kan, tí mo wà nínú ilé ọkọ mi, tèmi àtọkọ mi tá à ń
Ṣé Baba Mohbad no be born dem born na, no be as dem born Wunmi dem born Mohbad?
Èèyàn kò lè wá kó wá sọ fún mi pé mo ṣe traditional marriage, ó fẹ́ wá gba ogún, kò possible. Nǹkan bàbá sì young. Tó bá pé bàbá níṣẹ́ tó ń ṣe.
Okay, na Wunmi be old person. Baba she young. Na you go work like an elephant, eat like a ant. Tolani.
Lọ́rùn ni.
Who win na na elephant, who be a na
ant? Yín mà, nǹkan tó bá
May you work like an elephant, eat like a ant, Tolani. Today I curse you. Tolani, may you work like an elephant and eat like a ant.
Jẹ́ kó fò bọ́lẹ̀ látòkè. At a point, ẹni pé nígbà tí inú voice note yẹn tó sọ pé kí ẹ where is my kíní kan, where is my iCloud kíní kan, you change my password. Ìgbà tó ń sọ gbogbo ẹ pé Wùnmí ò sọ̀rọ̀, Wùnmí ló ń record ẹ̀. Tẹ́ ẹ bá rántí pé nígbà tí Naira Marley
Tolani, may you work like an elephant, eat like an ant. May your old age be cursed.
Kí ló ṣẹlẹ̀ tó fẹ́
May your old age be cursed. May your old age be cursed.
Bó ṣe ń ṣe òun.
May your old age be cursed, Tolani. May you suffer, suffer and suffer and kpai. Tolani Oreniyi.
Wọ́n gbéṣẹ́ fún òun, wọ́n sọ pé òun
You go labor, labor, labor like an elephant. You will suffer and kpai. All your children will never put water on your head. None of your children will help you.
Tí Naira Marley lie down sórí bed.
None of your children will help you, Tolani.
Naira Marley sọ pé
Since you don't want Papa Mohbad to even drink water from his son, you understand?
ó ń delete àwọn
Since they pay you, you that man to be defending Wunmi, may you not eat the fruit that come out from your children. May all your labor be in vain, Tolani.
Ẹ jẹ́ kí n sọ fún yàtọ̀.
May all your labor be in vain, Tolani.
At the point, but Mohbad lose ẹ̀ lóòótọ́. Baba Mohbad was not there. Baba Mohbad was not there. It was Wunmi. That was the time tí Karimo sọ pé kí Mohbad, kí Wunmi wá sí abroad. Wunmi wá lóun ò lè fi Mohbad sílẹ̀ nígbà yìí. Problem tẹ́ ń gbọ́, nítorí ẹ̀ ló ṣe turn down abroad America.
Ẹ tó ní kó wá ṣe master.
Liar.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ló ó dúró ti Mohbad nígbà tí ò sí kankan. Ojú ẹ̀ rí tó nígbà yẹn tí mi ò lè máa sọ àwọn nǹkan tí Mohbad ṣe lóríṣiríṣi, mi lè sọ níta.
Tolani to be
Gẹ́ yóò lè bọ́ síta kó wá máa grant àwọn interview mi.
talking nonsense.
Èèyàn ní láti respect ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ti kú.
Àwọn tó bá jágbàlagbà, wọ́n máa mọ reason tó ṣe kìíní yẹn, tó ṣe fídíò
See this
Ọkọ ẹ̀ ti kú,
yẹn tó
old old grandmother that is that is believing Tolani
kò lè máa disrespect láti máa wá sọ àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ mọ̀
Nígbà míì tí ọkùnrin bá bínú, ó máa sọ̀rọ̀, ó máa ṣe gbogbo ẹ̀, èèyàn máa
grandmother.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ṣáà ṣé ẹjọ́ mà ṣé bẹ́ẹ̀ ṣe
record ẹ̀ sódà tójú ẹ̀ bá dá.
Ah, let me ask Tolani, were you there, Tolani?
ní Mohbad ó jọ ẹni tó rìn
Ẹni tí máa ń rí dáadáa.
Jesus.
Ẹni tó ní akíkanjú ni àwọn èèyàn sọ pé wọ́n mú wọ́n fògùn mú mọ́lẹ̀. No, ṣé ibẹ̀ náà bó ṣe ń sọ̀rọ̀ pé àbí kò fẹ́ da fún ìyá ẹni, àbí kò fẹ́ da fún ìyá ẹni, bó ṣe ń sọ̀rọ̀ fún Wùnmí bẹ́ẹ̀. That is Mohbad. Mohbad ò ń ṣe dídìrín. Ẹ má sọ pé dídìrín ni Mohbad, ẹ understand? But ní time yẹn, ká má parọ́, ó ń go through a lot.
Wunmi, you just see another lie wey you just lie now.
Ẹ̀yin lẹ mọ̀ wọ́n.
Mohbad sef say kò ní dà fún ìyá ẹ̀.
So nǹkan tẹ́ ẹ mọ̀ lẹ́ ń sọ. Wùnmí ò lè bọ́ta kó wá ṣàṣírí ọkọ ẹ̀ níta torí pé
Àbí kò ní dà fún Wunmi náà talk.
Bẹ́ẹ̀ ni, ọmọ tó love ọkọ ẹ̀ títí
public fẹ́ gbọ́rọ̀. Kò lè ṣe bẹ́ẹ̀. Even DNA yìí náà, nítorí kọ́ lè tètè sí ọkọ ẹ̀ ló ṣe fẹ́ ṣe é, ló ṣe change mind ẹ̀.
She can never speak English, living in London for how many years?
Kò pé kó lè sí pé òun láti bó ṣe wà ní tó wà.
She no fit speak English.
Ẹ̀yin kan wọn máa jókòó, ẹ máa sọ pé ìkíni tó ṣẹ̀ṣẹ̀ wàá agree láti ṣe. Tí ó bá lóun ò ní ṣe fún 3 years, kò sókò tẹ máa ṣe sí.
Gbẹ́nu ẹ sàn òṣì, ìyá rádaràda, òfò.
Kò wá sí ìkọ̀kọ̀ wà bẹ́ẹ̀ yẹn wọ̀n sí. Ẹ̀yin kan wá bu ẹ̀ ń bully ẹ̀ lójoojúmọ́. Ṣé ẹ fi kọ́ lè
The dragging continue.
Result kẹ wá mọ̀ bóyá Mohbad ló lọ́mọ àbí kò ṣe Mohbad.
Ọmọ tó ń dọ́gba ó ń dó ẹrú.
Thank God pé kò ṣe
Ó ń dó ọ̀gá, ó ń dó ẹ̀ kí lorúkọ ẹ̀ servant
Wọ́n lè máa ka result yẹn, gbogbo yín lè máa gbọ́. Ẹ ṣe understand?
Ṣùgbọ́n ó dàbí Papariano sọ pé wọ́n ní wọn ò ní gbé sí orí social media pé wọn ò ní
Bàbá ló sọ pé kó má gbé sórí social media.
You don see that kind one before?
Wùnmí sọ pé kò jọ pé bàbá ti bully òun lórí social media.
Wunmi come say, ah, Jesus, people can lie, ṣá.
Ló gbọ́dọ̀ gbọ́ result. Mo sọ fún yín.
Bàbá ló sọ gbogbo ẹ̀.
pé it's part of the condition tí wọ́n tick. Bàbá sọ pé kọ́ má involve media rárá.
Tọ́lá ní Jesus.
Wùnmí dẹ̀ sọ pé no. Ẹ̀yin lè sọ pé Nàìjíríà ló ń béèrè pé ẹ̀ doubt DNA, but Nàìjíríà ló fẹ́ mọ̀.
Ah, ẹ ní kúre.
So Nàìjíríà yẹn ló máa bá wa mọ̀. So tí DNA bá máa jáde, àwọn máa pe gbogbo journalist gbogbo ayé nìkan wá bá síbẹ̀ kọ́ bá wa kà á ṣojú wọn.
Go cook for your husband, ìyá rádaràda.
Everybody gbọ́, kọ́ gbé síta. Kò dúró tá à ń ṣe fọmọ yìí, kò dáa, kò dáa. Obìnrin ni mí, obìnrin lẹ́yìn náà.
Who Mohbad? Who pa Mohbad?
Nǹkan tí mo jókòó tí mo rò, torí mo láwọn tí mo mọ̀ personally tí wọ́n support bàbá Mohbad yìí.
Liar.
Mo ní ọ̀rẹ́ tó jẹ́ pé ọkọ ẹ̀ filẹ̀ ní hospital níjọ́ tó bímọ, kò gbọ́mọ lọ́wọ́ ẹ̀, hospital ló ti kọ̀ sílẹ̀. Ó dẹ̀ ń join, ó dẹ̀ support bàbá Mohbad, ó ń bú Wùnmí láṣánà. Mi ò rírọ̀ ẹ̀rí tí má rí comment ẹ̀ bá máa wò kàbí kì í ṣọ̀rẹ́ mi rèé ni. Ẹ mọ̀, mo ti wá jókòó, mo ti wo pé nǹkan tó ṣẹlẹ̀ nínú life àwọn
Okay, everybody go here dey support your lie.
Kí lẹ expect kí Bukky ṣe? Nǹkan tó ṣẹlẹ̀ nínú life Bukky gan, ó flirt, ó ń gbé Wùnmí síta lójoojúmọ́, ó ní wọ́n ń do kiri. Ẹ wo nǹkan tó ń fọmọ kékeré ti tiẹ̀ ṣe. At least Wùnmí wà ní ọkọ ní age 24, òun ò sí ní ọkọ lájọ tó ti bí. Ẹ dẹ̀ ń bú ọmọ kékeré yìí tí Wùnmí ikú lélẹ́yìí là ń pè ikú, kí ikú lọ́ ló kú. Anybody can die.
Wetin pa Mohbad, Tolani?
Anybody kò sẹ́ni tó lè hold ikú.
At any time.
Kíní yẹn sọ́dún kíní ló jẹ́ sí wọn, kò ń ṣe nǹkan tó wọ́n gbé wọn dààmú. Ní ìgbà tí wọ́n sọ pé wọ́n stab Mohbad gan, wàláì, mo rí fídíò òkú ẹ̀ ìgbà tó announce ẹ̀ tó wà lọ́sibítù tó ní ó kú. Mo ní lọ́wọ́. It's not what I can post. How will I support people to say wọ́n stab ẹni tí mo rí? Ẹ get ma, ìgbà tí dókítà tí lọ́ọ̀yà àwọn ẹ̀ṣẹ̀ wà lọ síbẹ̀
But when una lawyer dey talk, when una police dey talk say na Prime Boy na him kpai with Obama Makeje, you people were happy about it.
Ṣé rí bàbá Mohbad kàn fẹ́, wọ́n kàn enjoy bó ṣe ń drag Wùnmí ni. Pé
Na him good for am. Na him good for am.
Á fi gbogbo
So that she no go die, I no go die for people property again.
Nítorí àwa ta dúró tì la sọ pé no, bó jẹ́ slippers ló kọ́ ilé
You are mad. Baba Mohbad dey enjoy. But when they were dragging Baba that time that Baba bury Mohbad, Baba collected money from Cubana Chief Priest, collect money from Naira Marley.
Because Baba Mohbad ò wá Torí ọmọ, torí property lọ ṣe ń sọ náà, kò sí motive kankan lẹ́ni wíẹ̀.
You people did not talk. Baba Mohbad matter kill you there. Olórí.
Kò sí motive kankan lẹ́ni wíẹ̀.
Idiot.
Níṣẹ́ káwọn tó ń support bàbá Mohbad kọ́ bá wọn wáṣẹ́, tó bá níṣẹ́ lọ́wọ́, tó ní stable job.
Your husband, your father no dey work. Ogun dey kill your papa, kill your mama.
Lọ́ máa ṣe fún wọn, máa gbógun tìyàwó wọn.
Eh, Tolani.
It is not good.
Your own father no dey work. Iya Mohbad no dey work. Sorry, Iya Mohbad abi Iya Wunmi no dey work.
Ó ti disown bàbá ẹ̀.
Madam, your grandchildren no disown you.
Good afternoon.
Your grandchildren no disown you. Ogun dey kill two of una. Wetin dey worry all these useless people?
So you can hear me clearly, right?
Yeah, I can.
Okay, good afternoon, everyone on the panel and everyone at the comment section. Oh, well, even though we've been talking about this for over a year, and I personally talk less, but I'm just interested in what was being discussed. So I said, let me come up and put in a little of my own understanding, or should I say submission on my what perceive, perception about the whole thing.
I pity her children if she even get one. Useless woman.
I don't know if it's still necessary, but let me just say this and then I'll drop, because I see that the conversation has moved past it a little bit. We were talking about marriages, and I know Paparano had talked extensively about the different kinds of marriage, the legal, the customary, and the Nikai. And we know that Wunmi did the customary with Mohbad. You also mentioned, Tolani, that even abroad, living partners have legal rights. You're correct, yes.
2 years.
Abroad, even in, yeah, when you have a legal live-in partner,
Yes, in America, 2 years.
You do have some legal
In my country, it's not so.
Right.
Rights. That's true. However, I will equate that type of the rights that you would have living abroad as a legal partner to a customary marriage. You know what? Because when you are in a customary marriage, I believe that has been extensively discussed, you do not have some legal right. And you may have it if it is not challenged. But if it is challenged, then there is issue that needs to be addressed. So, as a customary wife, if you are not challenged, automatically, like you said, you're right. A woman and a child should inherit the will of whatever her husband, her departed husband, left behind. You're right. We are mothers too. We are women. And it's not everybody that got to get married legally. But remember that that kind of marriage is a challengeable marriage. If it is legal, aha. If it is customary, it can be challenged. Now, on what grounds can it be challenged? That is the big question mark. Also abroad, if you are automatically identified as a legal part, well, not legal, as the living partner, and you automatically are eligible to inherit when the partner passes, it can also be challenged if anything happens. Now, that right to challenge or the modalities or what perspective can the challenge come is now the big question. It's not just challenging. It has to be a challenge that is right. Having said that, I want to say to you that yes, we are mothers. We just don't want to throw Wunmi under the bus. We have daughters. My first child is over 32, and my last child is about 28. We are mothers, and I have a daughter too. So it's not as if we are coming against Wunmi, but you see, these issues arose because of something, and that something was what led to the challenge. You know, I told you that challenge may come in, but what kind of challenge? And is it an acceptable kind of challenge? Wunmi's marriage is customary. At the initial stage, Baba Mohbad, what I heard though, Baba Mohbad was not having issues with Wunmi. Even when Mohbad died, we had still prayed for Wunmi and everything went well. But later we now heard, because we thought, "Ah, how can he bury his child?" We all was part of people that was against him then. And later on, a lot of things unfolded, and the masses rose, including myself, that we want to know what killed him. And through the masses' voice, Mohbad's corpse was exhumed. And we all know the story so far. We are still on it. So prior to the exhumation of Mohbad's corpse, we know that Baba Mohbad did not fight Wunmi for anything. But what we heard was, I don't know if it's true, I wasn't there. I've never spoken to Baba Mohbad. I've never spoken to anybody. I just have a compassion in my heart for a child that just passed away like that.
And I have a son exactly that age too. Or maybe a year older than Mohbad, but you know, almost same. So we want to know. And we heard that when he passed, when Mohbad was, before he was exhumed, that there was a certain time in Mohbad's house that people had, or the mother, Mohbad's mother, and Wunmi and lawyer or whoever were there, had a meeting without Baba Mohbad's presence. And, you know, they did the akara, so they did some things and ostracized Baba Mohbad. And, you know, because me, when I hear something, I always like to step into that shoes and feel it and see how that person feels. Maybe because I'm a psychologist, I want to know what is in the mind of that person when that action was taken. I may not get it 100%, but at least I will have an idea. When all that meeting was going on behind him, and we saw how they didn't come to pick him up for the meeting, they avoided, you know, we heard though, I don't know how far it's true. I believe that may be what prompted him that he was being played. Now, if it was you, how will you feel?
There was, Dr. Esther, can I say something? Can I interject you? There was nothing like that. They fixed a date for a meeting, and Baba Mohbad refused to go because some senator went to see Iya Mohbad and handed over a brown envelope. So the brown envelope now changed Baba Mohbad's mind. He doesn't want to go to the meeting. Brown envelope yẹn ó kọ́ sí wàhálà púpọ̀ pé they are not supposed to, they are not the one that are supposed to have the envelope. I am supposed to have the envelope. I'm supposed to be the one that the senator will come and greet, not Iya Mohbad, because èmi ni mo ṣiṣẹ́, èmi ni mo tọ́mọ mi, èmi ló yẹ kí senator wá kí. Iya Mohbad now ó take advantage of being in Mohbad's house and da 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 da. So Baba Mohbad now got angry because of the money given to Iya Mohbad when they visited them.
Okay, thank you for your input there. Like I said, it's what we heard. I don't know the details. I wasn't there. So I'm just going to leave that on the table right there like that. And I'm going to move forward. Now, the situation is there's a challenge. Wunmi is being challenged now that we want to know if this boy is Mohbad's son. Why is that? Like, remember I said, under normal circumstances, if there wasn't, okay, let's put it this way, if there was no fight between Baba Mohbad and, since there was no fight between Baba Mohbad and Wunmi, if Mohbad had died under no questionable circumstances, if none of this happened, I think that all this going forth and back, we want DNA, we don't want DNA, would not have happened. I am very sure that the family would have come together in a meeting, give Wunmi and her son would have inherited Mohbad's whatever, and I'm sure Wunmi would have been magnanimous enough to make sure that her father-in-law, I mean, is, you know,
There was no problem, Dr. Dia. There was no problem between them when they wanted to go and bury Mohbad now.
Okay, so later
There was no problem. After burying Mohbad, the property now cause wahala.
Okay.
But ṣé ó yẹ kí wọ́n ti máa sọ̀rọ̀ property ní time yẹn?
Okay,
Tí gbogbo ayé ń bá wọn wá kú tó pa Mohbad.
No, Tolani, like I said, I'm not going into the nitty-gritty details, what I'm back. I wasn't there. But I just want to move forward to why we are at where we are now. Where we are at this junction now is because eyebrows were raised. We want to know how Mohbad died. You see, all the discussion we'll be having, oh, well, that I've been listening to, we have not hit it on the head. The reason why all of this is really, really going on is because
Mohbad reacted to injection given to him. It is 100, ó ti tán, 100%, nothing more.
Kò sí nǹkan kan mọ́. At the end of the day, that is the same thing we are coming to. At the end of the day, either you guys take it, either the whole world take it, that is the same thing they are coming to, because the nurse agreed to everything. So she agreed to what she did. So you have to remember that there's one person that responsible, that take the responsibility of everything. So all this who buy Mohbad, who buy Mohbad, to me is just a joke. It's just cruising. Because if the nurse said I did this, so if you are looking for something in your house, you are looking for your phone, and your daughter said, "Mommy, I have it." So why will you be saying, "Ta ló jí phone mi, ta ló jí phone mi?" That is it.
Tolani, let me ask you.
Because Everybody are talking on social media and they forgot there's somebody, nurse is involved. They're talking as if there's nothing like nurse.
Let me ask you.
Akọ̀wé àkọ́tí ò sọnù Kiri ni lójú tèmi.
Let me ask you a question. Let me ask you a question. No, just step away from yourself now. You are not Tolani Oreniyi. You are assuming you are Blessing, Mohbad's senior sister. You are Blessing. You are a woman that wants the truth. Like I can see you're a warrior. You also, I mean, agitating. And from your stand of view, you believe you're fighting for the right, for justice. So I want to commend you for that. I mean, everybody have their own perspective. Nobody should condemn anyone, but we must be sure that we are on the right path of justice. Now, assuming you are Blessing, Mohbad's senior sister, and this happened, tell me, wouldn't you have wanted to know how did your brother die? How did Mohbad die? Because at the end of the day, from all narrations, we have not gotten a clear picture.
Yeah, Dr. D, I want to know what happened to my brother. But once I see my father lying in the public, then I will step back. Blessing, ó mọ̀ pé my daddy is not being truthful. And she stepped back. Like, oh, this is what my daddy wants to do because there's no truth in what's happening on social media.
See yourself? Mama Mohbad came out to say she don't want her children to buy.
So they step back. That's why you don't see anybody joining them.
That's why she asked them to stay back.
Because everything on social media is lies, lies, lies. They know the truth and they see what is flying on social media, lies.
Okay, it's everything that they are
So personally, I've not heard Blessing.
And then looking for justice for Mohbad.
Personally, Tolani, hold on. Personally, I've not heard Blessing say anything.
She won't say anything.
She has not. She has not come. So you narrating to us Blessing's perspective or stand of point in this matter is not something that we can just accept like that.
Okay, you are just in control of everything. She won't say anything. Wunmi will not say anything. Blessing will not say anything. Imagine what useless person is saying. Blessing will not say anything.
But
Wunmi will not say anything.
It has not come from the mouth of Blessing
you heard Dr. Esther, you heard Buki when she said, Buki said Blessing sent a voice note to his father, to her father, and said, "Tí nǹkan bá ṣe Liam, tí nǹkan bá ṣe Liam, ó gbé bàbá ẹ̀ ṣépè."
You see, say you not go school.
Ẹ jọ̀ọ́.
Tolani, you never curse your parents before.
Does that show you the kind of father they have?
Tolani, you never curse your parents before.
Baba did not allow them to join the justice for Mohbad because Baba has been lying. If they come out, they don't want to come and disgrace their father.
Baba did not allow them. Ah, Tolani, may your evening be bad.
Baba disgrace lẹ máa rí.
May your evening be bad.
When the other man came out, talk on the Bukky show the other time. Ṣebí bẹ̀rẹ̀ ti gbọ́ pé Blessing pé wọ́n ṣẹ́yìn gbọ́, àbẹ́ gbọ́ kí Blessing wá sọ.
But Tolani, you heard what the Wunmi family did to Mohbad family.
Because tí Blessing bá
You cannot pick that one.
Social media kan máa ṣe lọ because kò sí òtítọ́ nínú nǹkan tó ń sọ.
Okay, now I asked you that question to make it personal to you.
Na only your own be òtítọ́. Emere, Jesus.
Now I'm going to make it personal to me. If Mohbad was my son, I will want to know what killed my son. If that boy, if I gave birth to Mohbad, all what I've heard forth and back, forth and back, has not given me a clear picture of how that boy, my son, Mohbad, not my son, but how Mohbad died.
Okay, Dr.
I will want to.
Esther, ẹ jẹ́ ká mọ ẹ jẹ́ kí sáré sọ kọ̀ọ̀kan sí kí n tó máa mute sí. Dr. Esther, if they call you that something happened to your son's enemy, so you will now leave that dead body on the floor and be asking for property, abi? Is that how
Are you sure that Baba Mohbad was asking for
It's everything Baba Mohbad just did this thing.
And now,
Tolani,
When he got there, or is this hearsay?
the same day, let me explain to you.
Hearsay, hearsay,
Tolani, fear
Let me explain to you.
hearsay everywhere.
Èmi ò ṣe family wọn, but I think I know much nípa kìíní.
Eh?
Baba Mohbad, immediately when Mohbad got there, when Baba Mohbad got there, You heard Darosha the other day. Èmi ṣàkọ ni mo tún sọ̀rọ̀. Darosha ṣe bàbá sọ pé sórí ibi tó bá yí ẹ dé, wọ́n sọ bẹ́ẹ̀ fún Mohbad lẹ̀lẹ̀ níbi tó kú sí. Wọ́n dẹ̀ tún sọ fún nílẹ̀lẹ̀ ibi tó wà, wọ́n sọ fún pé sórí ibi tó bá yí ẹ dé. Wọ́n dẹ̀ pé lọ́ọ̀yà, wọ́n sọ pé lọ́ọ̀yà, can you please, lọ́ọ̀yà yẹn, wọ́n mọ lọ́ọ̀yà Mohbad rí o, ẹ get it right o. Bàbá Mohbad náà no lọ́ọ̀yà Mohbad lọ́ọ̀yà o. Ọjọ́ yẹn ni wọ́n mọ̀ yẹn ló lọ bá wọn tó introduce ara ẹ̀ sí wọn. The lawyer went to him and introduced himself, say, "Good evening, sir. I am Mohbad's lawyer.
Una no follow Tolani cry when she dey receive her wickedness, eh?
Ẹ pẹ̀lẹ́ sir. Àní rírú ẹ̀ mọ́ o." Tó sympathize pẹ̀lú wọn.
Una no follow am cry, eh?
Then immediately Baba Mohbad called him and said, "You are Mohbad's lawyer. Could you please take the phone from the wife so that the wife will not transfer money from his phone?"
Definitely, they dey do am for our side. They do am. Person wey die, wey we no know wetin kpai am. They dey do am.
Ó dẹ̀ bàbá yẹn wá sọ pé ok, ibo ni Mohbad ní àwọn ilẹ̀ sí? Alẹ́ ọjọ́ yẹn ni ò níbẹ̀ níbẹ̀
Who come dey tell you all these things?
Àwọn ilẹ̀ tí Mohbad ní ẹjọ́
Papa Mohbad, make sure say you swear for Tolani, eh?
Ìyẹn ni yẹn wá sọ pé it's not about ilẹ̀.
Make sure say you naked swear for Tolani.
Ok, Wọ́n gbé òkú wọn lọ sí.
Papa Mohbad. Say make she test am.
Immediately bàbá ṣe kúrò ní burial ground, bàbá Kó kò sí nǹkan tó jọ wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe.
Karimo do more than this. Karimo did worse than this one you are doing so. Karimo.
Ẹ bá rí i pé bàbá máa ń sọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn lójoojúmọ́.
Tolani, please hold on.
Ṣé bá rí i pé bàbá máa ń sọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn lójoojúmọ́?
Tolani, hold on.
Ẹ jẹ́ kí n mute. I will mute for you now.
Let me interrupt you for a second.
Okay, You asked a question.
Hey, Jesus.
Ẹ jọ̀ọ́ ma, let me just quickly say something, then I'll keep quiet.
No, because I have to go now. You asked a question.
Hey, God Almighty.
I want to know, are you one of those people asking that what killed Mohbad? Because I believe you are a learned person and you've been on this platform for a long time. Have you seen the CTC? Have you read the CTC?
We have read the CTC and it has not pointed to the fact of how Mohbad died.
Oh, really?
If it was a nurse,
I don't think if you've read the CTC, Wunmi, all the people in that house had their statement.
if it was a nurse,
They told the police everything that transpired in that house. What happened when they got back from the Ikorodu they went to, what happened to Mohbad, and when they called the nurse, how the nurse
These are the evil women that supporting Wunmi.
You see,
gave Mohbad the injection, how Mohbad started convulsing, and how they rushed him to the hospital near their estate, how they took him to this other hospital in Osapa de Perez.
This is a grandmother, another idiot.
They even took him to Perez again.
Okay, I'm going to cut you.
They took him So you're supposed to have known that.
I'm going to cut you short here.
I can't believe you're asking this question.
I'm going to, I'm going to, I'm going to cut you short. You don't need to say too much there because all what you have said, we have heard. I have heard.
Yeah, so why you asking again?
But what because Because all these narrations
That's why I'm saying, have you read it?
This one a grandmother, oh, another idiot.
are not, first of all, they do not correlate between all of them.
It doesn't But your lawyer
Their own, hold on, hold on.
What you want to hear is
Your lawyer has established them. Like nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, ẹ̀yin lẹ̀ tí.
Tolani,
Okay, mo gbọ́ yín.
And why you come if Wunmi is innocent, why you people walking up and down like devil?
Let me just, all these Pointed to the fact there are so many loopholes in all their verdicts, in everything that they have come to say.
If Wunmi is innocent, why you people walking up and down like devil? Especially you have not bathed since morning.
Okay, lawyer, nurse gave Mohbad injection and all the rest of that. The nurse has not given her own verdict till today. Why was that injection given? We don't know. Because if you that there hold on, hold on, hold on,
Okay, hold on. Do you know now that they charged the nurse? The nurse was charged to the court and Prime Boy. Do you think the police don't know what they're doing? The law doesn't know what they are doing?
Shut up your mouth, madam. They don't know what they are doing.
Till today, we have not heard the verdict from the nurse till today.
They are eating money. They are eating money from you people. Somebody like you, you people are sponsoring Wunmi.
Have to hear
That's the question mark
Look at what a grandmother is saying.
Police have heard from the nurse. You don't have to hear from the nurse, ma.
Okay, wait.
The police, not you.
But it's not the police.
The police, the police.
Because the nurse believe it doesn't. She doesn't owe you any explanation.
It's not
Why are you talking with your nose?
The same thing Wunmi is doing. She doesn't owe you any explanation. She owes the police, not you.
Why are you not talking with your nose? Baba Mefa, Iya Mefa.
Bẹ́ẹ̀ wá sọ pé wọ́n bá yín sọ̀rọ̀ yìí, èmi ò mọ bí everybody ṣe jẹ́ tí àwọn tí gbogbo èèyàn ń wá.
Èmi tí ẹ̀ ríru eléyìí rí, I can't even believe that.
Police ni wọ́n sọ̀rọ̀ fún.
Surprised that this woman can even talk like this.
But this thing, this kind of thing.
Ah, I don't understand this another the woman talk like this.
Police will arrest the public, not the victim.
I see that is so strange.
Àbí àwọn tí kò ṣẹlẹ̀ sí.
This is the first time you're hearing this. What I'm saying.
You personally,
Ẹ̀kọ́ ṣe bí ìlú òyìnbó lẹ́yìn ń gbé, you live in abroad. Ṣé tí ìwà ìbá ṣẹlẹ̀ nínú family kan, àwọn family yẹn máa
Tolani, record that you recorded Papa Mohbad. Ìlú òyìnbó, can you try it? Can you record somebody that just lost his son?
I want to step inside and behave as that child.
Don't you know you are going to jail for that?
Now.
Eh, Tolani?
First of all, let me address what you said first.
You said you want to sympathize with somebody. You recorded him and started sharing it on social media. Eh, Tolani?
As a mother,
30 years from now, 100 years from when you are receiving your own reward. Ah, I pity your generation. I pity people that will put money inside Bangolo for you.
The lawyer,
Because your end will never be good, Tolani.
I wasn't here.
A whole 26 years old boy died. People are covering up.
Was based on hearsay.
Even though Wunmi is not the one that kpai your husband, but let her speak up. She can't speak to the family of her husband.
I made a mistake and say, okay, lawyer,
Ah, Jesus.
Collect Mohbad's phone, blah, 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 all of that. And all my actions seems as if I have a personal grudge towards Mohbad's properties. Assuming I even did all of that, does that preempt me from wanting to know what killed my son?
I can't
Are you going to now judge and say, because you are a greedy woman and you are first of all focused on the property, you do not have a right to want to know what killed your son? Is that how you're going to judge the matter?
Okay.
Because assuming he did all of this, it does not preempt him for still wanting to know what killed his son.
You know what you should have done? Go
He doesn't want to know what killed his son. Tó bá fẹ́ mọ̀ kó tó pọ̀
Tolani, shut up, Ogun dey kill you.
Baba Mohbad ń jà.
Ogun dey kill you, Tolani. May your end be bitter.
What happened in that house?
Ah. What did this man buy from your family, Tolani?
Dr. Esther, if
Wetin Baba Mohbad buy from your family?
No, no, no. Hold on, no.
Eh?
A ní ogún, gbogbo àwọn ọmọ yẹn mọ̀ pé ogún ló ń jà jù.
Tolani, I'm not saying anybody is doing
Even though he jà for Ogun, no be him born the pikin.
Wrong.
Tolani, May Ogun finish your family.
I'm doing. I'm making it
Of ye the family
That was why I try to make it as if it was I'm not saying Baba Mohbad is doing it right.
So
He has no fault, or Mama Mohbad, or this. No, no, no. I'm just saying as a person.
Ikpe no kasu gbono yokeke so wa Tolani.
Yeah, somebody died. Then everybody will die now.
Somebody die, everybody will die.
Gbogbo èèyàn ló máa kú now.
Imagine.
Even after Mohbad, a lot of people has died. Kò sí kí ni somebody die, somebody die, tẹ́ máa ń sọ yẹn. Everybody will get to their bus stop, they will die now. So what is the somebody die, somebody die? Gbogbo èèyàn ló ń kú ẹ̀, àwọn èèyàn ti ṣé bá mi ṣe yẹn òkú ni? Ṣé rí kọ́ máa dáwó fún bá mi ṣe father, bá mi family bá mi ṣe ni?
That is very true. Gbogbo
Let us stop this now. Gbogbo emotion tẹ́ ẹ̀ ń fi sí yìí, wọ́n kàn fi ń bully àwọn ọmọ ọlọ́mọ ni. Okay, Wunmi, before Mohbad passed away, they already have a date. 2 days after Mohbad passed away, they called them from the registry. Wọ́n ní date fún marriage. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí pé nǹkan tó tóbi ló ṣẹlẹ̀ sí ni. Ṣó yẹ kéèyàn kan máa bully ìyàwó tí ọkọ ẹ̀ kú ni? In abroad, if
Dr. Esther, this woman dey craze o. She dey craze. Me leave Tolani o.
She be
She be ex Yaba patient.
They only select people living in abroad, in Nigeria to bully them.
Look at what somebody says. Everybody will die now.
Tell her to come and bully me the way she's bullying Wunmi. Nígbà tí ò ti fi kerosene mu gàrí. Why would you just
You won't do nothing. You won't do nothing. May Ogun kill you. Ogun kill your family, Tolani.
Èèyàn tó tí ọkọ ẹ̀ kú, they all of them.
Ọkọ ẹ̀ kú, no be baba born pikin before ọkọ kó kú.
Reason tí a ní láti fi bully wọn. We are supposed to support them. But because Baba Mohbad is setting Wunmi out for dragging, òun ló jẹ́ kémi náà come for him.
Papariano, no call me jare.
Mi ò kí ń ṣe èèyàn burúkú bẹ́ẹ̀ yẹn, but mo ti jókòó tí wọn, mo ti bẹ̀ wọ́n, mo ti bẹ̀ wọ́n, mo ti bá wọn sọ̀rọ̀ kémi tó bọ́ta rárá pé kọ́tà ẹ̀ ń ṣe yìí, ẹ stop, ẹ stop ẹ. Gbàtọ́ dẹ̀ láwọn ò ní stop ẹ, mo ní okay, ẹ ní sọ ẹ fẹ́ parọ́ fún public àbí ó yẹ ẹ jẹ́ ká jọ máa lọ. I am sure when I came out to talk about him, he was shocked because I did not have problem with him. Wọn ní problem pẹ̀lú mi, but nǹkan tí ò bá da ò da. I will not be supporting him torí pé wọ́n ń ṣe kíkíní kan kí n máa rí ìlànà tó ń ṣe, kí n máa support wọn torí pé mo fẹ́ rí viewer.
Na your husband father dey do.
I will not do that. Àwọn tó ń support wọn torí views náà ṣe ń support wọn. Gẹ́gẹ́ pé gbogbo nǹkan tí bàbá Mohbad ń ṣe fún Wunmi, nobody can take it.
Wetin
Gbogbo nǹkan tí bàbá Mohbad ṣe fún Wunmi, tó bá pé Bukky àtọkọ ìjọ kówó jọ,
Tolani, you even said if you happen to be, ah, Jesus.
Èyí tí bàbá Mohbad ń gbé girlfriend lọ́wọ́ wọn, Bukky cannot take it.
Tolani, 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 Tolani.
Ah, may God wipe away your generation for this evil you are doing the sun, under the sun, under men. Tolani, ah, may your family be wiped away. Tolani.
Yeah, now you've not been able to bring out one proof against this lady.
God.
Àwọn obìnrin tí wọ́n lọ́kọ ńlé lọ́kùnrin àwọn jọ.
Ìwọ ló wá lọ́kọ ńlé. Wùmí tó lọ́kọ ńlé náà ó ń dọ́gba, ó ń dẹ̀rú.
Nǹkan fìyẹn náà ọkọ ẹ ti kú.
Wùmí ló lọ́kọ, ó ń dọ́gba, ó ń dẹ̀rú.
Ọkọ ẹ ti kú. Wọ́n mọ kékeré
Service servant, service
Wọ́n gbógun ti widow,
the ọ̀gá.
Ṣé òun náà ti wá sọ tó pọkọ ẹ̀ fún wa?
Tọ́lání, kí ló wá kò dìgbà tó bá sọ gbogbo eléyìí náà, ṣe bó ti sọ bó Tọ́lání nígbà tó wá ní gbogbo kinní.
Jọ má bú mi o, jọ ẹ má bú mi o.
Who be you wey no go Ogun dey kill you?
Àwọn nígbà tí mo ṣe kí ni?
Ìgbà tó ti ní gbogbo kinní lọ́wọ́ pé ọjọ́ yẹn bàbá Mohbad ó pe lọ́ọ̀yà pé kán pín ogún. Ó bá ti gbogbo ọ̀rọ̀ tá à ń jà sí báyìí bá má sí jà mọ́. Ó bá ti gba station lọ náà.
Station lọ bá wò fún kí ni?
Hey!
Àwọn ọmọ mo fẹ́ gbogbo lè bẹ́ẹ̀. Ẹ̀yin rí Wùmí, ẹ̀yin rí Wùmí pé Wùmí wà kankan, ẹ̀yin lẹ wà nǹkan tí ò sọ.
Station lọ.
Àwọn ò wá nǹkan kan, ẹ̀yin lẹ wà nǹkan kan.
Tọ́lání ní sùúrù, Tọ́lání ní sùúrù.
Let me just go, let me leave you guys.
Why tó ṣe ń sunkún? Why tó ṣe ń sunkún kiri fún
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló ń sunkún, gbójú ẹ̀ síta.
Why tó ṣe ń sunkún kiri fún Why tó ṣe ń sunkún?
Ó yá, gbójú ẹ̀ síta.
Ìwọ tó ti gbójú síta rí?
Àwọn ọmọ Libya, àwọn ọmọ Libya, gbójú ẹ̀ síta. Àwọn ọmọ Libya lẹ
Why tó ṣe ń sunkún kiri fún Wùmí?
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Qatar, tẹ́ wà ní Libya, tẹ́ ẹ̀ tọrọ jọ, tẹ́ ẹ̀ sọmọ ọ̀dọ̀. Gbogbo yín lẹ support bàbá Mohbad.
Kiri fún Ṣé ẹni tó bá ti live good life
Gbójú ẹ̀ síta. Bring your face out. Ẹ̀yin ọmọ òṣì rádaràda, kò ní yẹ yín, kò ní yẹ gbogbo yín.
Grandma mi, wèrè
Fún mi wèrè. Jẹ́ kí n máa lọ jọ àwọn ọmọ òṣì. Papiano, ó dàbọ̀ jọ. Mo ti bá àwọn ọmọ òṣì, àwọn ọmọ Libya wọlé bí àti ẹ̀sìn.
Grandma me to say hi to them so that they will know that I'm not
Àti bí kankan ẹ kó sì lọ, àti class ẹ kó sì lọ.
Grandma, so that they will know that I'm not in Libya. Say hi.
Àwọn ọmọ Libya, àwọn ọmọ òṣì, àwọn ọmọ òṣì, àwọn ọmọ tó ọ̀nà ọkọ lé. Ẹ̀yin tí ẹ mọ bó ṣe ń ṣe ń lé ọkọ, ẹ̀yin lẹ mọ, ẹ̀yin tí ẹ mọ bó ṣe ń ṣe ń lé ọkọ, ẹ̀yin tí ẹ mọ bó ṣe ń ṣe ń lé ọkọ, ẹ̀yin lẹ ń béèrè. Bukky Jesse táyé ti bàjẹ́ tí ò lọ́kọ lájọ́ tó ti bí going to 50 years nílé ayé yìí, kò lọ́kọ rí, ọkùnrin kankan ò fẹ́ rí, kò wọ́n gbé ṣu lọ fọkùnrin rí, wọ́n gbé ṣu lọ fáwọn parents ẹ̀ rí. Òun ló ń béèrè bí ìyàwó lé ṣe ń ṣe ń lé ọkọ. If you are not there, you cannot talk about there.
Ìyá afọ́jú.
Bẹ́ẹ̀ ni, èmi nìyẹn. Orí pé mo Orí pé mo fine ni.
Ìyá afọ́jú.
Ṣé mi gbé ojú mi pamọ́? Orí pé mo fine jù.
Ṣé fún ìwọ ló fún ẹtì gbogbo ojú ẹ̀ ti run jọ?
Gbójú ẹ̀ bọ́ta. Ọmọ èjì mi ni 50 years.
Gbé evidence yẹn Yé sọ fún wa mọ́.
gbé lọ station. Ẹ̀yin ọmọ òṣì, àwọn ọmọ tó kọ́ ilé tí wọ́n mọ bó ṣe ń ṣe ilé ọkọ, àwọn ló ń béèrè bẹ́ẹ̀ni tó fọkọ ṣe fẹ́, àwọn tó hàn tí ilé experience ilé ọkọ rí, gbogbo ilẹ̀ kórí ara yín jọ ṣe ń béèrè. Ẹ̀yin olóṣì, ó dàbọ̀ jàre. Papiano, bye bye jọ.
Tọ́lá ní oní HIV, gba station lọ.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ lè ṣàyẹ̀wò
parí. Ojú ìgò. Tọ́lá ní ojú ìgò. Ọmọ ẹ tí ó ti pé 14 years, ó ń lògò, ọkọ ẹ ń lògò, gbogbo ìran yín ló ń lògò.
Gbogbo wa là ń lògò tó ní ká rówó ràgò, arówó ràgò ni ayé tí yín ti bàjẹ́. Ayé tí yín ti bàjẹ́.
Bàbá ya sọ fún pé Tọ́lá ní mi ò lè lá ẹ o.
Bẹ́ẹ̀ ni, ayé Jòsí kápẹ́ńtà bàjẹ́, Jòsí tí ò níṣẹ́ lọ́wọ́.
Bó ṣe jẹ́
Joshua, Joshua ni kàmá ẹ̀, Joshua àti ìyá Joshua ló máa fi ṣẹ̀sín. Joshua àti ìyá Joshua ló máa fi Jòsí ṣẹ̀sín lórí social media yìí. Joshua àti ìyá Joshua, mo máa lọ gbé ìyá Joshua wá, mo máa lọ gbé ìyá Joshua bọ́ta ń bí báyìí, ó máa wá fi Jòsí ṣẹ̀sín. Kò ní yẹ yín.
Kò ní yẹ bàbá yín, kò ní yẹ bàbá yín. Why you run away? Mi Ògún pa you. Kò ní yẹ gbogbo yín.
Àwọn olùlẹ̀.
Kò ní yẹ ìyá ẹ̀ Tọ́lání. Ìyá òfò.
Àwọn pé DNA yẹn
You are mad. Àtàyà o.
Ẹ rọra fẹ́ bá kówó jọ kó lè
Ẹ̀ ń dọ́gba, ẹ̀ ń dẹ́rù. Ẹ̀ ń dọ́gba, ẹ̀ ń dẹ́rù. You are walking up and down. Wọ́n go carry your this thing come outside.
DNA.
Why e dey pain you for body?
Even though that son is not Mohbad son, ẹ wá sọ pé ẹ tún wá máa fi ọmọ yẹn, ẹ máa fi jà fún nǹkan tí Mohbad ní. Is that not what you people want to do?
Ataja o. Why e dey pain you for body?
Why tẹ ṣe gbà fọ́gà yín? Wọ́n ti gbà fọ́lọ́ba o, yes to DNA. Tó bá bí yín dánwó ẹ̀ tí wọ́n tẹ̀ ṣe dúró. Why don't you wait and let God tell Baba that you cannot get that DNA?
Okay, my sister.
Why do you gbà fún ọ̀gá yín?
Okay.
Why tẹ ṣe gbà fún ọ̀gá yín? Why tẹ ṣe gbà fún ọ̀gá yín? Ẹ bá ti ní sùúrù náà. Ẹ bá ti ní sùúrù. Ẹ bá ti ní sùúrù. Kí wọ́n sọ pé rárá o, ẹ lè ṣe o. Why tẹ ṣe gbà fún ọ̀gá yín? Ẹ Wùmí gbà fún ọ̀gá ẹ̀. Wùmí yà sọ pé please o, I want to do the DNA.
Àwọn wèrè Tọ́lání lọ sọ fún Wùmí, wọ́n sọ pé, "Okay, tell them you will do that DNA. Then after the DNA, we will claim the properties." Kò lè work. Ẹ fẹ́ ńlá, ẹ fẹ́ kọ́, ẹ fẹ́ ńlá, ẹ fẹ́ kọ́, ẹ fẹ́ ńlá, ẹ fẹ́ kọ́. Ẹ ti gbà f'Alọ́ba, ẹ gbà fọ́gà yín. Up team justice àwa ni sẹ́. Wùmí ò ní ṣe DNA wo, wọn ò bí Wùmí dá.
Akaya o.
Ẹ ta ló sọ pé Wùmí ò ní ṣe DNA?
Ìyá ọba, ẹ ṣé o.
Ẹ sọ pé wọ́n gbà fọ́gà wa, àwọn wèrè. Tọ́lání máa sọ pé no DNA. Ẹ fẹ́ kékun ní. The way you are still telling us this evening that no explanation, Wunmi that agree to do DNA. We still come to the public to explain. She never know anything. Ọmú ẹ̀ tó dàbí slippers tó fi ń gbálẹ̀ lóṣòdì jẹ́. Tá a bá fà á bí Karima sọ pé tá a bá fa ọmú ẹ̀ dáadáa, wàá jẹ́wọ́. Ẹ jẹ́ bá mi pé Karima wọlé. Karima sọ pé tá a bá fa ọmú ẹ̀ dáadáa, wàá jẹ́wọ́.
Yes o.
Kí ni? A ní DNA kọ́, DNA ni. Ẹ̀mí gba DNA ní sẹ́. Àti rí DNA o, say yes to DNA. Báwo yẹn ẹ ṣe ń ta, báwo yẹn ṣe lé wàhálà yẹ yín nìyẹn.
You understand?
Kò sí ìgbà tó kàn wá. Àní pápá lọlọ lẹ́kìtì, àní pápá lọlọ àbáyé ní fẹ́ bàjẹ́ ni.
Akaya o.
Ìjọ yẹn
Why is Mary give it to them? I don't know why Papa no leave all those people for the platform, no let us
Shey una agree to the DNA, abi una no agree? Shame on you. You people will have wait now.
Now.
Ẹ bá ti dúró. Why did you agree? Why don't you allow the crown to grant it? Or tell Baba no to DNA? Why do you just change your mind that I want to do DNA? Don't you know many people that has begged you?
Everybody wants to die now. Everybody must die now.
You agree to DNA. Everything we go. Tọ́lání tó jẹ́ pé ìyá
You dey pursue chief. Chief say he hit the head for wall. No be that head dem dey find make dem kpai the chief.
All Tolani children, they have been on glasses. You are fighting up and down.
Akaya o.
To catapult all those your almajiri that you say is children.
Okay.
And bring them to Nigeria.
Give it to her.
Treat their eyes. You leave them abroad. And you say you are doing better thing. Ayé yín máa bàjẹ́.
Ó ti bàjẹ́ tipẹ́tipẹ́.
Ayé yín máa làbà.
Ó ti làbà skẹ́ ni.
Ẹ̀yin wèrè.
Wèrè.
If you like do DNA, no do DNA, nobody care.
Ọmọ tó ń dọ́ba, ó ń dẹ̀rú. Ó ń dọ́ba, ó ń dẹ̀rú.
Ó ká wèrè lára, ó jápa.
Sleeping with oga, sleeping with his servant. Sleeping with the oga, sleeping with servant. I dey come here, come dance for you for TikTok, olórí bú. Useless Tolani.
Ẹ jẹ̀bi.
Kill you.
No DNA, no DNA. Yes, now there is DNA. Ẹ ní gbà ní sẹ́, ṣáà rí gbà bí àrí gbà. Ẹ gbà fọ́gà yín, ẹ gbà f'Alọ́ba, ẹ gbà f'Alọ́ba. Wọ́n wá sọ pé wọ́n fẹ́ máa ta wig. Àwọn ògo òkú fẹ́ máa ta, ògo àwọn opó fẹ́ máa ta wig. Ẹ ṣáà mọ̀ pé tẹ́ bá ti ń ta wig yín yẹn, àwọn opó bíi tiyín lá máa rà á. Àyàfi tí Mohbad tó bá fìdùnnú wọlẹ̀, tó wáyé pé inú ń bí Mohbad nínú mọ́ṣúárì tó wà yẹn, wọ́n wù ẹ́ kó jẹ́ pé wọ́n ló ń ta billions of wig. Àwọn ògo òkú bíi àwọn ògo opó bíi tiẹ̀ lá máa rà á. Olórí burúkú, wọn wí tán wá ní pé ṣe lèèyàn kan jealous. Ọmọ tí ò lógo lára, olòṣì. Mohbad ti sọ nígbà tó wà láyè, ó ní ògo 0 gig ló ní. Olórí burúkú, o fẹ́ fògo Mohbad, o fẹ́ fi ta wig. Àtiwọ́ àti yẹ́ ẹ tẹ́sán pé ẹ fẹ́ ta aṣọ, aṣọ yín àti wig yín, ọ̀run lẹ ti máa lọ ta. Bẹ́ẹ̀ ṣe rán ọmọ yẹn lọ́rùn ọ̀sán gọ̀gọ̀ báyẹn yín ṣe máa wó nìyẹn. Sí, mo wo kinní kan lẹ́nu ẹ̀, ó ní nǹkan tí mo rí lórí TikTok lẹ́ni, just a young girl telling people how she lost her dad at the burial. Where is Wunmi today? Wunmi cannot even say, "Ah, it's rice that he ate last o, it's what I drink o." Where is Iya Wunmi? Where is Jumoke Olobo Pao Pao? Wunmi's mother like this, we stay on the highway, passing motor, giving men a number. Passing motor, Wunmi gan báyìí tó ní kó ṣe DNA, bàbá ẹ̀ kọ́ ló bí. Bàbá ẹ̀ kọ́ ló bí. Tó bá ní kí Kàrímọ́ bá ọmọ bàbá ẹ̀ ní tó rójọ bàbá ẹ̀, òmùwà bàbá ẹ̀, bàbá ẹ̀ gentle, bàbá ẹ̀ náà. Àmọ́ Wùmí bọ́ ní kó ṣe DNA gan, ìyá Wùmí kọ́, bàbá Wùmí kọ́ ló ní. Ibo ni bàbá Wùmí wà? Ibo ni ìyá Wùmí wà? Wọ́n ti fojú jóná, wọ́n fàbẹ́ jóná, wọ́n sá pamọ́. Ẹ gbogbo yín máa bàjẹ́ ni. Ẹ wá máa drag Mr. Lọ́ba. Mr. Lọ́ba ló yà láyà yín ṣẹ́ ni. Ìwọ Tọ́lání tí bàbá ní kó gbóbò wá, ṣe ò ní fẹ́ síta? Ṣé ò ní fẹ́ síta? Ṣebí tó gbọ́ fẹ́ mu sábẹ́ ni tí ò gbà fún ẹ. Ẹ fẹ́ kú, ẹ̀yin wèrè. Àwọn aláyé bàjẹ́, àwọn aláyé bẹbẹ skẹ́, àwọn olórí burúkú, ibo lẹ wà? Ta ló rí tiyín, ta ló rí tiyín rò? Ta ló rí tiyín rò? Wùmí ògo pọ́, Wùmí ògo pọ́, ògo pọ́, ògo pọ́, ògo pọ́. Ṣé ẹ tún sì fẹ́ kí lọ gbé fún grandma mi kẹ́ ẹ lè gbọ́? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olòṣì.
Ẹ̀yin aláyé rádaràda. Wùmí ọ̀gá ọpẹ́, àwọn pọ́n bíi tiẹ̀ lá máa ra wig yẹn lọ́wọ́ ẹ̀. Àfẹni náà tó bá fẹ́ sin ọkọ ẹ̀. Ẹ̀yin nínú yín, nínú gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Wùmí, tẹ̀ tí ì sin ọkọ yín, tẹ̀ fẹ́ máa ra wig, tẹ̀ ní wig ló kù fún ẹni tí ọkọ ẹ̀ wà ní mọ́ṣúárì, ọkọ tó ń lá píópíó ẹ̀, tó dẹ̀ sì fẹ́ lá píópíó ẹ̀ lálẹ́ ẹjọ́ tó kú, tẹ wá ní ẹ̀rí nǹkan míì tẹ fẹ́ ṣe. Ẹ máa dáwọ́ kú ni, ṣé ẹ bá ọkọ dáwọ́ kú ní ṣọ̀? Ẹ máa dáwọ́ kú ni. Ṣé rí wig yẹn, gbogbo àwọn ẹni tó bá ti rà tó bá lọ́kọ ló máa dopó ni. Àyàfi tó bá fẹ́ Mohbad tó ṣí ṣọ́ọ̀bù yẹn, àwọn Wùmí á máa jù nínú ṣọ́ọ̀bù kan. Ẹ wò ó, ó pọ́ bí ti Wùmí lá máa ra wig yẹn, yẹn aláìní tìjú. Olórí burúkú, ṣe bẹ́ẹ̀ ẹ̀yin náà lẹ fà á sí Wùmí lára. Gbogbo nǹkan tí Wùmí ṣe, ṣe ìdùnnú ẹ̀ ní. Olórí burúkú Tọ́lání náà lè sọ pé not to DNA. Is it not on your life that day that Wunmi start cursing Mr. Aloba? It's you people that cause all these things. Nobody will have come out for that girl. Wùmí yẹn báyìí, everybody bá wà lẹ́yìn ọmọ Wùmí ni. Olórí burúkú yín náà lẹ bẹ̀rẹ̀ sí bully ọkọ ẹ̀. Ìwọ Tọ́lání náà ló sá kúrò lọ́dọ̀ bàbá ọkọ ẹ̀ tó sá lọ sọ́dọ̀ ẹ̀ tó ní kó máa bú bàbá ẹ̀. Ṣe bó bú bàbá tó bá orí bó ṣe drag ọmọ lọ́mọ. Wọ́n drag Wùmí, ọrùn Wùmí náà, ọyàn ẹ̀dá slippers. Ọmọ tó rí rùmúrùmú nígbà tọkọ ẹ̀ kú. Olórí burúkú yẹn, jẹ́ kán drag ẹ̀ àti tèmi tí elétè pọ̀npọ̀n, tèmi tí elétè pọ̀npọ̀n, elétè ṣìgìdì. Ṣé mi ò rí tèmi tí níjọ́ tó kọ́kọ́ ṣí kámẹ́rà pẹ̀lú wig orí ẹ̀ bíi wig àyámàtàǹgà lóò tó bá ń gbọ́n náà sọ pé wig tó tí mo sọ pé wig àyámàtàǹgà mi ò ní, mo tí mi ò tiẹ̀ ní nírú ẹ̀. Olórí burúkú tó ṣe dread lérí bíi wèrè. Àwa sọ tẹ wá ń ṣòṣì kiri. Ẹ ṣe sá lọ, ẹ ṣe sá lọ, ẹ ṣe sá lọ, ẹ ṣe sá lọ. Wọ́n wá sọ tán, wọ́n ní wọ́n réyàn kan tó ń jàdógún. Kí ni ìyàwó ń jàdù? Kí ni nǹkan gan tí ìyàwó ń jàdù? Pápá, kí lẹ fẹ́ sọ? Ṣé fẹ́ ní kí n má bú wọn mọ́ ni? Mi ò gbọ́ yín o, mi ò gbọ́ nǹkan kan, ẹ̀mí ìtara yín. Mi ì gbọ́ nǹkan kan, wọ́n ti gé mi létí lọ.
Hello, what's going on?
Ìyá onígò, ìgò lọmọ Tọ́lá náà tọkọ Tọ́lá nílò. Ìgò ni ojú ìgò ní gbogbo wọn lé wọn tó bá fẹ́ lọ sí áùtì, ìgò náà máa gbé sójú. Ìgò, ojú ìgò nation, ìgò nation. No dey call am Tọ́lání again o, na ìgò nation, ìgò nation. Àbá lọ ṣe máa ń pè é gan. Ayé yín máa bàjẹ́ ní ayé yín.
Ó ti bàjẹ́ tipẹ́tipẹ́.
Tó máa ṣorí ìyá Mohbad tó burú.
I don't know why she dey run up and down. Why they pain Tolani? May you labor in vain the life of your children, Tolani. Tolani, may you labor in vain. Tolani Oreniyi. Oye burúkú, oye aye. May you labor in vain the life of your children.
Bàjẹ́ ni. Blessing gan tẹ̀ sórí screen pé Wùmí àṣànà. Even àbúrò ìyá Mohbad gan sọ, inú yín wá ń dùn torí pé wọn ò jáde. Ta ló sọ fún yín pé wọn ò jáde? Una dey play. Ojú yín á fẹ́ bọ́. Doctor ń béèrè question lọ́wọ́ Tọ́lání. Tọ́lání ò rẹ́yọ kan dáhùn. Ó gba wájú jáde, ó gbẹ̀yìn wọlé.
English. That na that.
If you people like, do the DNA. If you like, don't do the DNA. We know what you are planning. You people want me to do the DNA. So after we even know that that boy is not for Mohbad, you people will now say, eh, then after then, kí ló kàn wá? Ṣó deny kó tó kú ni? Is that not what you people want to say? Ẹni ṣó deny kó tó kú ni? Ẹni kò deny ẹ, so bí ó ṣe deny ẹ, ogún jẹ́ tiẹ̀. Tọ́lání afọ́jú lọ túra mú. Ẹ gbogbo eléyìí tẹ̀ ṣì ń ṣe yìí, na just this one na just start o. Ẹ wò ó, ṣẹ́rọ́mù Wùmí tó dàbí slippers yẹn díẹ̀ sì ni. Ṣe bẹ́ẹ̀ ṣe sọ pé ó rọ̀bọ̀, ẹ máa ẹ tí ì mọ nǹkan kan. Ẹ̀yin olórí burúkú, ẹ ṣe ìgbà why ah grandma, fi mí lẹ̀ jàre. Ọ̀rọ̀ yẹn ká mi lára ni, ẹ má dá àwọn wèrè lóhùn, ẹ má bì. Sorry, I'm not talking. Sorry.
Papariano. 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 I was angry, oh. I was angry, Papariano. Good evening. I was angry. How can you put Tolani and the rest, those evil grandmother, put them up? You no allow people to come up. It's not good, eh? You no allow us to come up. It's not good. Why would they be bashing Mohbad? Look at Tolani, the useless woman, saying that that is that. They say chief, the whole chief, the whole land, they drag and they go. He say he hit the head for war. No be the head they dey find make they kpai am. She said Mohbad, since she said na die, na die, why Wunmi dey scared? I tell ya oh, this is not good. Why will you allow Tolani to be vomiting nonsense? Àmín.
You kill your generation. Olori Ibu. You for wait, why you can't run? Yaje Emere. Useless woman. Why you dey run up and down? You know they earn money for Wunmi. Why are you running up and down? Papa Reno, abeg, not try this one for real life again. This thing where you try now, not try for real life again. Oh. Eh? Why will you not allow us to come up? Tolani will be dragging Mohbad, dragging Baba. Ogun dey kill Papa, kill husband. Ogun dey kill Tolani husband. Abi Ogun dey kill father-in-law. What's the meaning of that?
Wá padà wá wá gbé sí ọ̀wọ̀ ẹ̀.
May he come back now.
Fún ọ láyé jẹ tí ò jẹ́ ká gòkè wá. Ó bá
May he pada. Ogun kill your father-in-law, useless woman. If you shop winch, not be person give you shop.
ẹlẹ́nu bí ẹni
Tolani, no be person give you winch shop.
Tọ́lá
What's wrong with that evil woman? That Emere, walking up and down. Wetin Mohbad do you? Die na die. Eh, make Wunmi carry your come now.
Bí ẹlẹ́nu bí ẹni ṣé
Why Wunmi dey run? If the death sweet, why she dey run? Why is she running?
àwọn aládé ọ̀rẹ́ kìkì olè Tọ́lá ní olórí
You guys just keep quiet. You Mohbad,
Okay, what happened to Papa Dayo? What Mr. Dayo said that the mother-in-law did not allow them to take picture.
ayé ẹ máa
No be shame reach there. Which family will you see that they want to take picture on their wedding day, on their introduction day, or in a naming ceremony day, they will stop them not to take picture?
Just calm down. It's not how you guys seek for justice.
Hey, I bet leave here, Jare. Who is talking to you? Were you not here when Tolani was cursing your generation here just now? Come on, shut up your mouth and get out from here. What is wrong with this idiot? Who sent you come? Are you mad? Are you sick? Top movie? Are you sick? Are you sick? Go and look at Queen May and Judith Austin. They are fighting over there. Go and settle them. Go and meet May. Yul Edochie house is upside down. Go and meet them. What's wrong with this idiot? Are you sick? Ogun dey kill you. Abi wetin dey kill somebody and they kill you. What's wrong with this sick goat? Olori Ibu, who asked you to come here? Abi Tolani send you come? Now you dey sleep with Tolani. Now you dey sleep with Tolani. Make two of una go die for that side. Ashana group of company.
I don't know who they recruit.
You dey craze. You know see say na Baba Gucci dey knack Wunmi, Sam Larry dey knack Wunmi join na. Oba knack here, Eru knack here. Did you see servant and Oga is knacking Wunmi? Servant and Oga. Iya Oba ẹ ṣé o. Go and look at the audio that came out. Iya Oba expose you people. Expose you people. Wicked generation. Walk by Mohbad by you people. Witches and wizards. Oh, Emere, Aje. Look at this servant. Go and see Yul Edochie house. Go and settle that place. That movie, go and meet Yul Edochie. Go and settle his home. Go and settle Yul Edochie's home. Go and settle Yul Edochie's home. Top movie. Go and settle Yul Edochie's home and live here. Live here immediately. Ogun kill you. Idiot. You are mad. Frustration, frustrate your papa, frustrate your mom, frustrate Tolani. Sam Larry zanzanda toto wewe. Sam Larry zanzanda kpekus. Ah! Sam Larry la pio pio Wunmi. Sam Larry la pio pio Wunmi. Oh la pio pio. Before he come hand over to Baba Gucci. Ah! Àwọn la pio pio. Oga la pio pio. Yeah, servant still la pio pio. Una no dey shame. Una dey craze. Stop movie. Go and meet Yul Edochie and go and settle his home. Can't you see that his family is upside down? Idiot. What did they worry this Ewu? Ewu Gambia. Ewu, you are mad. You are mad. Ogun kill you and Tolani together. Ogun kill you and Tolani together. Top movie. You are sick. You dey craze. You are mad. You and Tolani is sick.
Hello? Who dey there?
Shut up una mouth.
Na Tolani and Top Movie dey do, then they la pio pio. Tolani and Top Movie dey la pio pio. Wunmi and Sam Larry dey la pio pio before they hand over to Oga Pata Pata at the top.
Ayé oníwàwọ̀ àdóyọ̀ fẹ́rẹ̀ yílẹ̀.
Ẹ máa fún Tọ́lání lépè ògún ògún kó fẹ́ jẹ́ Tọ́lání fún ẹ̀ tí Tọ́lání ṣòfò ayé tọmọtọmọ.
Zombie community. Market women. Oh, market women.
You know they share. What are you doing in the midst of women? What are you doing in the midst of women? Ewu, ewu, anu, anu ofia, anu 404. What are you doing in the midst of women? Ewo bi wa tu wa gbon.
What do you understand about justice?
Torí wàhálà.
What do you understand about justice?
Ask your dead children.
Guys out here.
Ask your dead children. Top Movie. Ask your wife that have issue of blood.
So tell us what you understand about Mohbad.
Stop moving. What did you understand by justice? What did you understand by justice, eh? Man with the issue of blood. Man with the issue of blood. Man with the issue of blood. What are you doing in the midst of women? Ewu. Ewu, what are you doing in the midst of women? Now you and Tolani go die so that they go seek for your justice. You dey craze. And you want to collect money for rent. Today na month ending. You dey craze.
I will surely seek justice for you.
Stop movie, Ewu Gambia. Go and settle Yul Edochie home.
Your own family. You dey pay people, you dey pay nanny to dey take care of your own family. Every day they come up to social media space, dey shout justice for Mohbad, but you cannot even take care of your own
You
family. You don't do that. Una dey shout justice for Mohbad, justice for Mohbad. Go and take care of your own family first. You right marriage wey be say your husband dey punch you every day for your face. Go and settle with your husband first. No be every time you go dey come social media space when you say your own very dirty, your own character.
Na you be
You no dey write home about.
Now.
Eh?
So if you don't know wetin you go talk, you go keep your fucking mouth shut.
Una go just come here dey spit trash when be say una own, una own nonentity everywhere.
Na you dey spit trash, na you be olórí Na you be
Everywhere. Thunder fire all of una there. You think this is how they look for justice? You think this is how they look for justice? Even the government that are seeking for justice arrested suspect, una contribute. All there, all there. Una no get sense. Una contribute release suspect. Una go still come and dey say government no dey try, police no dey try. But una dey contribute una own money, una hard earned money, dey release suspect, dey form alliance with suspect. What kind of justice are you guys seeking?
You dey mental.
And I go comot for social media space, I go dey say we want justice, we want all justice, we are not happy for that. Why are you guys
Especially this white baby she call herself. Dem be olórí burúkú.
Why all of una dey? You guys don't know what justice is. You guys don't know what justice is. You guys already brainwashed. You don brainwash all of una.
Tolani, you be number
Useless set of individuals. Useless set of individuals. Useless set of individuals. Nonsense people. Thunder fire all of una there. Go and take care of your own family. Go and take care of your own family. Go and take care of your own family. Go and arrange your own family. Go and arrange your own relationship with your husband. White men never come professionally. Go and settle
Gbogbo ẹ̀yin olórí
Every time you bring your face, your face, they don paint your face, you black. You no sort your own, you no sort your own, you no sort your own
A man with the issue of blood. Look at who is talking. Me, I eat first. I never chop this morning. Me, I get more strength. I dey come for you.
As relationship is nothing to write home about.
They are market humans
By grace of God,
They dey use that as punching bag at home.
See the way they are backing.
Your own
I'm ashamed.
Punching bag at home, and she will come here, she be speaking. You don't have any dignity to speak.
Tolani, your You go know Baba Mohbad dey steal.
You don't have any dignity to speak.
Àwọn ẹbí ẹ̀ wọn ò rọ́mọ
Useless woman. You don't get any dignity to speak.
Social media. Olórí burúkú wọn á gbéra wọn
Because of say people dey for social media. Most of these people that are even talking, if una know them, una go dey ashamed of una self because you guys are actually speaking to mad people.
I'm telling you, you are right, my brother.
You are actually speaking to mad people. That this other lady that I was seeing one day, I just go her profile. This girl now, wetin she dey do now? 1,000 naira, go come to my private life so that we go do raw, camera down. And these are the kind of people I engage. I start dey vomit. I say, before I go follow anybody talk for this social media, I go need to make sure that person get sense.
Close down your dirty
You are right, my brother.
Some agbero, can you imagine? Can you imagine? If not because of justice, if not because of justice for Mohbad, this agbero go fit talk to me.
Close your mouth.
This keke napep, this Baba Ijebu boy, you go fit talk to me.
Lawyer Lawyer wey no get samba.
Eh?
Now you be sansan brain like
The platform has already given you people the avenue to constitute nuisance. Useless set of people.
Sansan preach.
Useless set of people.
That dust preach.
Movie,
Na that name wey you call your husband, that's why your husband dey beat you. That's why your husband dey beat you. You open your mouth dey call your husband.
Answer that wise Mary.
You wise Mary.
She no get life normally. That one, that lady no get
Wise Mary, you wey open your mouth call your wife, call your husband 2 minutes. You do 30 minutes na for punching. When he punch you, how many minutes e last?
That one no get future.
How many weeks e last?
Her life.
After the beating wey your husband give you, e last pass 2 minutes.
Her destiny.
You choose say na today get mouth, you dey call your husband 2 minutes. You collect beating, you collect beating for your entire life.
Stop bullying
The beating of your entire life, you collected it.
You people are causing Tolani. God has fire man. God has strike you now.
They go still dey beat you dey go. By the time wey you go don end, na me this top movie go still come say justice for white Mary. You are not even white.
Wetin una get for wey una wan talk?
You are so dull.
Eh?
You are so dull. You are a bombastic illiterate.
You
are a bombastic illiterate. Mumu like you.
Get a life.
Don't say you rich. I don't know why the man marry you. You are not even
Na wahala too much.
Emma, Kekudi, me I eat finish, I dey come for una.
The ingredients wey they use make your pussy, e don sour.
Danger, danger.
E don sour. The man is just managing you. Dey talk dey talk, dey talk, dey manage you.
Una get a life now.
And upon that, you dey call am 2 minutes. That's why they punch you like punching bag.
We have had enough of you for over 1 year now.
Useless woman, you no get good character. And you keep coming out here to be speaking. What right do you have to talk? What right do you like? What right do you have to speak?
You done too much.
You get right?
So much damage.
You don't get single right on this one for Mohbad. Na people wey get dignity, people wey get honesty, people wey get equity.
You guys
Those are the people that have the right to speak on justice.
A fool like you.
Because justice entails fairness. If you don't have that in you, if you don't have those qualities, if you don't have that element in you, you are not supposed to stand and talk in any assembly, any platform at all. Dull merit like you. They will be beating you like that. They will be beating you like that, and they will beat you till you enter coma. Useless woman. Sour, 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 sour. Everything about you,
Top Mugu, a man with the issue of blood. Top Mugu, a man with the issue of blood. Top Mugu, a man with the issue of blood. Top Mugu, a man with the issue of blood. Olórí ibú, Emere, Anuofia, Anuofia, Evans, Evans brother, Ole, thief.
Just false, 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 false narrative.
Orí ẹ̀ ò pé.
False narrative. You were saying that government no dey do anything. Government no dey do anything. Okay, when government write counter petition to what they call this guy? Yeah, this lowyer, this public lawyer. You were applauding the governor.
Ẹ̀yin tẹ̀
Pick and choose. Everybody
Ẹ̀yin
they talk, they talk, they talk, they talk. They have a very bad character. Your situation is worse than everybody on social media. That's why they dey beat you. That's why they go still beat you. No say
Ẹ̀yin olórí
no beating na doctor prescription. Your husband go beat you in the morning, he go beat you in the afternoon, he go even beat you for theater, he go still beat you for dinner. Doctors prescribe that beating for you. So that your character go correct. And your friend go respect you.
Your brain na
You dey talk, you dey talk, you dey talk like say you get mouth.
Na your papa be mumu, your family na be mumu. Your papa, your wife family, you get one.
Your second right eye, your second right eye will be affected. Small boy dey beat you. Small boy, your husband no good. You no dey the guy don old like that. Small boy na dey beat you. You dey call yourself white Mary. Don't Mary like you. Don't Mary. You know what wisdom is all about? You know what wisdom is? You know what it means to be right? You dull, dull you dey call yourself white Mary. You are a dull, you are a dull Mary. You are a dull You didn't even merit anything. You didn't even merit anything. Useless, useless girl. You are totally useless. Come dey talk nonsense. Come talk about your own life. Let's analyze you. Let's analyze you. Dull Mary. Analyze your relationship with your husband. Let's analyze it. Why is that man always punching you? Why is he always punching you? What are you doing to him? Why are you so disrespectful? Why is he punching you every day like an animal? Are you not an animal? Why is your husband treating you like an animal? He's supposed to love you. Dull Mary, let's talk about that. Justice for justice, justice for white Mary. Justice for dull Mary. Why your husband punching her like animal every day? What is the offense? What is your offense, dull Mary? What is your offense? They punch you like animal. Aboki Menama, they punch you like animal. Aboki Menama. Are you a cat or something? A human being that's supposed to take care of you. A human being that was supposed to love you. They punch you, they punch you like animal. What did you do? What did you do? What did you do? What did you do? A non-entity constituting users of public space. No, no, useless white Mary. What did you do to your husband? Wey small boy like that
You guys will cry all your life.
E dey punch you for morning, e dey punch you for afternoon, e dey punch you for night like doctor's prescription.
Ò ní gbádùn.
What did you do?
Ò ní gbà fún ẹ.
Ọlọ́kọ̀ọ̀kan ìdágbére
Ọmọ àlè, dull Mary.
Tọ́lá ní ò ní dágbére tẹ̀ ìjáwọ́.
What did you do?
Your baba don spend money You no go fit make am.
Ọmọ àlè, dull Mary. Why is your husband punching you like doctor's prescription? Why are they punching you? In the morning you collect blow. In the afternoon you collect blow. In the night you collect cow cow. What did you do? What did you
Call it a month of favor. I call it a month
Gba yín free, ẹ kì í pọ́nra yín lé. Olórí burúkú ẹ̀ tẹ́ bá dẹ̀ pè wọ́n tán, what I sow versus what I want ni. Wọ́n máa ya fọ́tò tó máa lọ mú fún gbẹ̀rígbẹ̀tẹ̀ lọ wọn ni. Àwọn olófo. Ìwọ jẹ́ ẹni kò fún ẹni náà, kò fún mi ní nọ́mbà yìí tó sì mọ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ. Ìṣòro ní bíjè má worry, bíjè má worry, I have handled it. Very silly people. Ẹ lọ́wọ́ wọn dáadáa. Àwọn ló máa lọ bọ́ ọmọ ọ̀dọ́ yín lẹ́yìn, àwọn ló máa gba àwọn tó ń bá yín tajà lẹ́yìn, àwọn ló máa lọ máa pẹ́ àwọn èèyàn lẹ́yìn nípa yín. Àwọn olórí burúkú aláyé bàjẹ́.
Waiting for pairing.
My name Musa.
Ah, okay.
Of testimonies. I call it a month of
Welcome, everybody. Thank you for joining.
Breakthrough. I call
Mi palẹ̀, stigmatized but not destroyed. I have a God that does not fail. Ayérayé. Ẹ máa ṣeun gan. Ayé tí mímí wọ́n. Wó mi palẹ̀.
Call it a month of lifting. You will
It has not given birth in the past to anything good, and I'm very sure it will not give birth to anything good, better or now or in the nearest future. I have a video here that I heard Gurexi that was sent to me. I heard all what he called me a thief, he called me a wicked person, he called me greedy, he called me that I am looking for money in justice for mother Mohbad. He called me proud. He called, there's no name he did not call me. I'm not going to respond to him. He's among the smallest.
See the hand of God strong.
Ayé tí mímí wọ́n wò.
Bí Elégùṣì bóun negotiate, ó lọ record audio ìtorí pé ó fẹ́ gbowó lọ́wọ́ gbogbo yín. Mo ti sọ fún yín, please, lórí street of social media, ó ti jẹ́ kí gbogbo yín kẹ́ smart. Mo ń já yín sí, mo ń já yín sí. Ẹ get, ṣe rántí arífá olè? Ṣe rántí?